Hello? Ṣọ́gbọ́n nǹkan tí mo sọ fún ẹ ní? Ṣọ́ tí ń gbọ́ mi? Ń bọ́ lẹ́wà.
Ẹ̀yin tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ọ̀gá ní stopover bí ìgbà téèyàn ti Mìnẹ́bọ̀ tó wá ní stopover ní Kánò ni a ní stopover.
Etí ń dùn ẹ̀, ògbọ́n nǹkan tí mo bí ẹ́. Ibo gangan lẹ́wà ni mo béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin a wà ní ẹ̀yìn hòtẹ́ẹ̀lì kan ni.
Hòtẹ́ẹ̀lì?
Àmọ́ ọ̀gá àtẹ̀ sí bọ́ọ̀nì. Kì í ṣe àwọn bọ́ọ̀nì tí ń play bọ́ọ̀lù, bọ́ọ̀nì bí ìgbà tí náà ń jólé.
Hòtẹ́ẹ̀lì wo? Kí lórúkọ àdúgbò yẹn?
Ah.
Dábì lọ́wọ́ wẹ̀rẹ̀! Hòtẹ́ẹ̀lì bo lẹ́wà?
Ẹ̀yin a wà ní ẹ̀yìn Àgbẹ̀ Road, Glass House Hotel, special special yàtọ̀ sí standard. Hello ma. Hello. Ṣé mi ìjábọ̀? Ṣé ìṣe pé mo sọ̀rọ̀ jù kúlù ẹ má di má sọ̀rọ̀ jù pàṣọ.
Tó dẹ̀ ṣọ́ọ̀bù máa bá mi ṣeré.
Máa bá ẹ ṣeré ẹ̀rọ àbáyé. Tó bá rí mi ò ní pẹ̀lú mi.
Are you sure? Ah, wọ́n ti agbóúnjẹ yẹn dé.
Service wọn fast ní bíbá.
No, oúnjẹ yẹn ò lè fresh nìyẹn.
Come in. Kí ló ṣẹlẹ̀?
Bíọ́lá.
Ó ṣọ́ọ̀kì. Ó ṣọ́ọ̀kì yín bákan.
Actually, we were
Baby,
considering some.
Ẹ mo ló ṣọ́ọ̀kì yín bákan.
Baby, kí ló ṣẹlẹ̀?
Hello. Má bèbí ẹ. Wo wo bí? Èmi nìyàwó ẹ. Ẹ má ṣọ́ọ̀kì, má wọrí. Ọlá, let's go home.
Eh? What did you say?
Jẹ́ àlọ́ ilé ẹja.
Okay.
Ẹ wá. Ẹ mélòó ló promise fún mi?
Ìgbà ni máa jọ sọ ìgbà
Má worry, Ọlá. 50,000 lẹ́sìn mọ́ra yín sí àbí.
Kò lóko méjì kò dá ló ń jẹ́.
Fún mi
Ẹ fẹ́ send ẹ̀ sí mi. 208 608 2123.
Báńkì lè rẹ̀. Mo ti send ẹ̀.
Ah, jẹ́ kí n.
Ẹ má rush. Ṣorí mú eré sí ẹ. Jẹ́ ká maintain friendship. Ọ̀rẹ́ tá à ń ṣe ni kó jẹ́ ká jọ máa ṣe. Ọjọ́ tó bá tún pè é, tó gbá aago ẹ̀ tó wá bá, wọ́n máa gbé ẹ̀ sí. Ní sùúrù, ọlá mi ìbẹ̀jà.
Okay.
Má jẹ́ ká embarrass ara wa.
Ó ti yé mi.
Wọṣọ ẹ̀ kó jẹ́ ká lọ.
Okay.
Jẹ́ à lọ, mo wá mú ẹ̀ kò síjà.
Okay.
Oya.
Ṣé jẹ́ ká máa lọ?
All right, my darling. Have a good day.
Ṣé kí n wọṣọ mi?
Já lọ.
Mò ń wí, mò ń sọ ọ̀rọ̀ takọtabo ó gbà ká ṣọ́ra.
Kí ló fẹ́ tí mi ṣe fún ẹ náà? Kí ló need mi fún tí mi ò wà available fún? Kí lè wá kiri? Kí lè wá kiri tí ò tẹ́ yín lọ́rùn? Kí ló ní tí ò tẹ́ lọ́rùn? Tó jẹ́ pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn ló fẹ́ máa lé káàkiri. Ṣó ti gbàgbé ni? Ṣó ti gbàgbé ìmùlẹ̀ tó bá mi mú ni?
Kí ló yẹ tó béèrè irú question yẹn lọ́wọ́ mi?
Ọ̀rọ̀ yẹn ọkùnrin lè. Torí mi fẹ́ oore tí máa ṣe tán tó máa dìbì.
Ọ̀rẹ́ surprise me because ará àta gan ṣe mí lóore, máa dúpẹ́ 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 dúpẹ́. Not to talk of you, my wife. Ah, ó rí òun pẹ́ lọ́dọ̀ tèmi torí mi ò ṣàṣìwèrè. Kò sóye tó lè ṣe fún mi tí mo ní mọ́ lóore náà. Mo wá ṣe ìlérí kan fún ẹ. Níwọ̀n ìgbà tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run jẹ́ ọ̀run, mi ò lè dá ẹ láéláé. Kò lè sóore tó máa ṣe fún mi tí mi ò ní mọ́ lóore. Mi ò tí ì fún ẹ ní reason láti pe àwọn ọkùnrin ní ejò or something now.
Túkọ̀.
Yes.
Máa ṣe ẹ́ lóore kan. Màá dẹ̀ fẹ́ kó mọ̀ yìí.
Oh, baby, baby, baby. Jọ̀ọ́ torí Ọlọ́run má bínú. Kò ń ṣe fault mi náà. In fact, I didn't even know what I was doing. Bí pé wọ́n rọ mí lọ́tí yóò gbogbo everything ṣe ṣẹlẹ̀ gan kò yé mi.
Wọ́n rọ ẹ lọ́tí yó. Torí pé ọmọ ọwọ́ ni ẹ àbí? O ò mọ nǹkan tó ń ṣe. O ò mọ̀ tó bá fẹ́ nǹkan àti tó bá fẹ́ nǹkan. Wọ́n rọ ìwọ lọ́tí yó. Adúrú ẹ. Ṣé n tó yẹ kó fi sán fún mi lélẹ̀? Ṣé n tó fẹ́ bẹ̀rẹ̀ lélẹ̀? Ṣọwọ́ tó fẹ́ bá mi gbé lélẹ̀? Má jẹ́ kó nínú fẹ́mi àṣẹ o.
Má jẹ́ kí inú bí mi sí ẹ, má jẹ́ kí n yí ojú padà sí ẹ. Wo ọkàn tí mo fi nífẹ̀ẹ́ àti ara tí mo fi nífẹ̀ẹ́ ni màá fi bá ẹ jà o. Má jẹ́ kí n bínú sí ẹ o.
Okay, baby, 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 I'm sorry. Má bínú, ó ṣe agídí ẹ̀ ti pọ̀ jù. It's one of my reasons for loving you.
Ṣó fẹ́ pa mí ni?
You don't need to do this. You're punishing me. Má bínú, má bínú.
Ah, má sọ fún mi pé kí n má bínú o. Ojúbọ̀rọ̀ ṣe gbọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́ orí bó ṣe rí ni.
Wọ́n lè gbà mí.
Ah,
Èmi kàn mi ṣòro pé mo fẹ́ kán gbà ẹ̀ bó ṣe wà ẹ̀.
mi fọkàn mi báyọ̀ ṣeré o.
Èmi kàn fẹ́ báyọ̀ ṣeré.
Mi fọkàn mi báyọ̀ ṣeré.
Ó ti tó, ó ti tó. Ṣé mi lẹ́yìn kí n máa jowú now? And I'm not jealous. I love you.
Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o.
Yes, smile, smile a little.
Mi rẹ́rìn, mi rẹ́rìn, mi fẹ́ gbogbo eléyìí o. Àmọ́
Ibi lọ́la tèmi nìkan, ọmọge tó rẹwà.
àwọn ọmọ ẹ̀ wọ́n á máa sọ pé "I know that guy." Abẹ́ ẹ̀yà ṣèpù bó ṣe rí. Ó jẹ́ ṣọ́ra ẹ̀, ó jẹ́ ṣọ́ra ẹ̀, gbogbo ẹ̀ náà máa há sórí àánú. It's like this, it's like this. Ó jẹ́ ṣọ́ra ẹ̀, má lọ ṣe kínní.
Wọ́n lè sọ bẹ́ẹ̀, wọ́n lè sọ bẹ́ẹ̀ mi ò máa
Ẹ kí ló tún wá ń wá kiri nígbà tó mọ̀ pé o need the most beautiful wife? Òun rèé, ẹrù ẹni gbé, òun rèé, gbé gbé, má pa mí.
máa jẹ́ ń gbé máa ọjà máa má bínú.
Ah.
Níbo lọ́dà? Níbo lọ́dà?
I don't understand.
Ìgbà ó lè bówó náà rọ wa. Èwo ni I don't understand ibẹ̀? Ṣèbí Yorùbá lè bá wọn náà lé, ṣèbí ọ̀gá ni wọn ọ̀hún ọ̀gá. Tí ọ̀gá bá jáde, mo jẹ́rìí àwọn dẹ̀dí àtòkè mẹ̀sí. Tí ọba kọ́kọ́ fẹ́ parọ́ abá tí ọba yìí, yóò kọ́kọ́ mọ́ ọmọ wọ bá ní. Wọ́n mú tí wọ́n jẹ́ bẹ̀ ni wọ́n wáyò. Tí ọba ń dúró wéyìn yẹn báyìí.
Hey, excuse me, ẹjọ́ yẹn ti ń pọ̀ jù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan gangan?
O ṣeun, ẹ má dàmí dúró, èyí sọmọ bàbá olówó mọ ń dájú. Sórí tí mo fi ń dagbó ni pé àwọn kìíní tó gà sẹ owó ẹ̀ nì. Èyí tó ti máa gbé fúkẹ́fúkẹ́fúkẹ́ lára ẹ̀. Èmi náà fẹ́ kẹ́ lù kí n ṣe àwọn àbúṣà kí n jìyàn jìkújì ká sì máa lọ kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣe nọ́mà, ó dàpọ̀ rẹ̀ yìí, ẹ sick, wọ́n ń gúnyán lórí yín.
Ó dàbí nǹkan ẹ̀ wọ́n náà sì wọ́n ń gọ́kà lórí tiẹ̀ ní àbí àbọ̀mọ̀ àná ló pè mí.
Ẹ kó lọ́nà. Ó dàpọ̀ wẹ̀rẹ̀ ní kí gbogbo ẹ̀ṣẹ̀ ṣí ẹ̀rẹ̀ ni. Ẹ ò lórí ìgbádùn o.
Èmi náà ń bẹ ṣeré ní ọmọ àwàdà.
Ó dàpọ̀ wẹ̀rẹ̀ ń ṣe yín ṣá, àtọ́jú mo ti lọ́wọ́ gold wig. Ẹ lọ́ ṣe bí pé wẹ̀rẹ̀ wà lórí yín.
Ọmọ àwàdà, ọmọ àwàdà.
Àpẹ̀ ń ṣí ẹ̀.
Èmi mi kàn ẹ̀ mi kàn bẹ ṣeré ni.
Tẹ́ pé kanra mọ́ yín sí.
Ṣé gbogbo ọ̀rẹ́ olóṣó ní ìyá wèrè ni? Agbówèrè wọ́n fi tó eléyìí o. Olórí ibú tó bá yẹ pé gò àyàn yìí ni bó ṣe náwó òfò ni yóò fọ́ gòmọ́ lérí ni o. Ẹjọ́ òfò lèmi náà àrùn lé pé tọ́ ibo ni mo ti gbàgbó pàdé lérí ara mi. Èèyàn sọ pé èèyàn fẹ́ ṣàyẹn ni wàhálà wá dé ni àbí eléyìí burúkú ni. Eléyìí bí mo ti ń wo yìí, ọmọ alágbo ní ọjà àbíkọ́jẹ́ mọ́ dìgbò lógi. Bí ọba jẹ́ bẹ́ẹ̀ ni èèyàn kúdí alágbo ni nírẹsẹ̀ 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 òfò ni. Àti ọ̀yẹ̀ ni o, tí ó bàjẹ́ tí ó là pátápátá ni. Mo fẹ́ sọ tó gọ̀dù ni ọlọ́wọ́ sọ tó gọ̀dù. Iná lérè jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ báwo ló lè fẹ́ sálẹ̀ nísìn? Ẹ́ àbíkó lu epo báyọ̀ kó bá lu ẹ̀sọ́ ọmọ wa.
Ah, yeah. What are we celebrating?
My love for my husband.
I don't get.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná yìí, mi ì fẹ́ kó tún repeat ara. So I got you all sorts of brands. So that in case tó bá sọ pé brand ẹ ti sú ẹ, I got about 5 or 6 different brands. So you're welcome to enjoy all of them.
So, wọ́n ṣe gbogbo eléyìí just to keep me seated at home.
Yes, I am. With me.
This is 7.
Yes. 2 from your brand and 5 from the other guys.
Are we seriously doing this?
Hey now. Ah, mi ò like nǹkan tó ṣẹlẹ̀ lánàá mi kò ṣe.
Okay, Ibilola. When I told you on the altar that I love you, I meant every word I said, and I still do. Mo ní láti ṣe gbogbo eléyìí.
Ah, ṣé kì í ṣe ká tó go out of love. Mi fẹ́ ká máa jà, mi fẹ́ ká máa argue lójoojúmọ́. So if anything is going to cause a rift between us, màá máa lé wa báyìí.
Okay, there's something you do not understand. It is not all about drinking. It is going out there to socialize, meeting people, having wonderful conversation on the table. So it's not all about drinking out. It's about meeting people.
Mo ti bọ́ tiẹ̀. Ọjọ́ bá lè tó kúrò nílé, ìwọ sọ wà. Àlejò. Ó lè gbé àwọn ọ̀rẹ́ wa sí kẹjọ enjoy ara yín. You can come here.
Are we seriously doing this?
Yes. Please.
Okay. For you.
Thank you.
Yes. Eléyìí ṣé kí n bẹ̀ ṣe? O máa like ẹ o.
Okay, fine. Be my guest.
Okay, let me get glasses.
Iṣẹ́ ìṣe ni màá ní mọ́ ní owó ìṣe ni màá ní mọ́ yẹn. Ara ẹ kẹ̀lẹ́ sà, ẹ wọlé.
Kasali. Oh, no, don't bother, don't bother, don't bother. Fún mi ní kí ọwọ́ ẹ̀.
Ẹ kí lẹ fẹ́ fi ṣe sà?
Tí ẹ kọ́kọ́ fún mi ní kí yẹn náà.
Ẹ̀yìn obey first and son ní second.
Ah, good. Ẹ sórí àbúrò mi kan ń wáṣẹ́ ni. So mo ti rack brain mi pé ah, irú iṣẹ́ mo lè rí fábúrò mi o. Mo kàn rántí ni pé ah, ó ní iṣẹ́ kan tí Kasali ń ṣe ju inú kò ń ṣiṣẹ́ driver nìkan ló ń ṣe.
Iṣẹ́ ọkọ̀.
So mo wá wò pé iṣẹ́ tó ń ṣe yẹn, tíṣẹ́ yẹn ò bá pay ẹ́, òun ni máa ṣe. Ṣé wàá mọṣẹ́ tí mò ń sọ? Iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ká tẹnu bọlẹ̀, ká wá òfin tó tó àwọn ọ̀rọ̀ kan, ká lọ sọ fọlọ́rọ̀. Ó dára jẹ́ pé wọ́n máa ń sanwó fún ẹ lórí iṣẹ́ yẹn. That's why I ṣe.
Ẹ wo, ẹ máa gbọ́gà. Èmi ọmọ ń pa sí ọ̀tẹlẹ̀múyẹ́. Tó bá jẹ́ pé tọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́yìn sọ pé àbúrò yín fẹ́ ṣe, kọ́ lọ bá àǹtí Dọlápọ̀, ọlọ́pàá làǹtí Dọlápọ̀, wọ́n mọ̀ bí wọ́n ṣe link ara tí wọ́n put ẹ̀ through.
Ah, Dọ́lápọ̀ yájú ni ìwọ ló mọṣẹ́ yẹn ju.
Àkéṣọ̀nà mi, kéṣọ̀nà mi.
Ah, ọ̀nà ẹni. Anyway, meanwhile, lórí pé kò lè lílọ síwájú. Anyway, I have nothing much to say. Gba lẹ́tà yẹn.
Ṣé lẹ́tà ayọ̀ lélẹ́yà àbí lẹ́tà ayọ̀?
Lẹ́tà ayọ̀ ni.
Kí ló wà mẹ́?
Mo sack letter ni.
Ẹ̀dẹ̀ ń lẹ́tà ayọ̀.
Má fojú wo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé sack letter.
Ẹ kí wàá ní kí n wò lára rẹ̀?
Nǹkan tí mo fẹ́ kó wọ́n bẹ́ẹ̀ ni wípé, sorry, you working with us in this place, ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti fi kádàrá ẹ̀ hàn pé iṣẹ́ tó yẹ kó o ṣe láàárọ̀ ọjọ́ ẹ̀, iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ká tẹnu bọlẹ̀, ká wádìí nǹkan kan, ó yẹ so bó ṣe pọ́n bí sìn, every disappointment is a blessing ló máa jẹ́ fún ẹ.
Ẹ wo, ẹ wo, blessing kan lélẹ́yìí torí Ọlọ́run ọba. Ẹ mo sọ fún yèmí ọmọ ń paṣẹ ọ̀tẹlẹ̀múyẹ́. Ṣe rí iṣẹ́ ká wakọ̀ yìí, òun làwọn bàbá bàbá mi ni wọ́n ṣe títí títí tí wọ́n fi lé mi náà lọ́wọ́ tí n fi kàwé púpọ̀ pé tọ̀ ìdí ọkọ̀ náà lèmi ó kú sí. Èmi ọmọ ń paṣẹ ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba. Gbogbo tí n bá ṣe, ẹ dáríjì mi. Àìmọ̀kẹ́ ẹ̀mọ̀kẹ́ ní ṣe mí gbà ní ìgbà ẹ̀mọ́ ní.
Kí ló sọ́n sí?
Ìgbà ẹ̀mọ́ ní.
Ìgbà ìmọ̀ ni. So you are admitting to the fact wípé o ṣe nǹkan tí mo rò pé o ṣe, right?
Ngbà tẹ́yìn ń ro lèmi náà wò pé kí n kúkú sọ fún yín pé tọ̀hún tẹ̀ ń rò bẹ́ẹ̀ náà lórí o. Àwọn ẹ̀bọ́ bá sì jẹ́ pé bẹ́ẹ̀ ni kẹ́ àforíjì fún mi, kò jù bẹ́ẹ̀ lọ sà.
So o mẹ́ni tí ń pa ẹ̀. Now, bá mi parí òwe.
Ẹ wo
Tó yẹ kí n fi ọmọ àparò sábẹ́ kí n máa gbé ka?
dà, ẹ tiẹ̀ sọ fún pa yín tẹ́ ń lò tẹ́lẹ̀ náà kẹ́ tó má mú wá mọ́.
Kò dàbí
Ẹ sọ,
pé mi ò fẹ́ kéèyàn máa ṣe chuchuchuchuchu kiri.
ẹ sọ, èmi náà ò ṣe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣó ti yẹ nǹkan tí mo ń sọ? Pé ọmọ àparò ni wọ́. Mi ò dẹ̀ lè fi ẹ́ sínú ilé mi kí n ní peace of mind. So you need to leave.
Ẹ wò sà, ẹ má ṣe bẹ́ẹ̀ jọ, mo bẹ̀ yín torí Ọlọ́run ọba ni. Ẹ fi lè fà mí létí ìtàn ní ìṣerú ẹ̀ mọ́. Ẹ má dìnà ẹ̀jẹ̀ mọ́ mi, ẹ dákun, mo bẹ̀ yín ni. Àwọn méjì ló dúró fún mi gbà tí mo fẹ́ wá gbaṣẹ́ lọ́dọ̀ yín yàn yín. Ẹ̀gbọ́n tó wà ní Ìlísẹ̀ níjẹ̀bú àti David, àwọn ni mo wá tó dúró fún mi.
Torí ẹni mi ò ṣe pa ẹ̀, ó yẹ kí n ti pa ẹ̀.
Ah
Ó yẹ kẹ́jẹ́ ti wẹ́ látòrí délẹ̀.
ah,
But torí wípé àwọn tí wọ́n dúró fún ẹ, àwọn èèyàn gidi ni.
àwọn ni gidi ni wọ́n.
Àwọn èèyàn, so for that reason ni mo ṣe fẹ́ kó dé ọ̀dọ̀ wọn. Tó bá dẹ̀ wọnú lẹ́tà yẹn, mo fi check síbẹ̀. So owó oṣù bíi 3 ni mo papọ̀ fún ẹ.
Ẹ wo,
Mi ò rántí wípé ojú lórí burúkú èèyàn, mo ṣe ẹ́ lóore ni.
ah, iṣẹ́ jowó lọ sà, iṣẹ́ jowó lọ sà.
So you can be on your way. Má wa mọ́tò mi mọ́ o.
Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Tó bá wá ẹ̀mí ẹ lè lọ sí o.
Ẹ wo, ẹ jẹ́ wàá lónìí ká sọ̀tẹ̀ àmì kébìlì.
Tó bá wà mí ẹ̀mí ẹ lè lọ sí.
Ah ah, ẹ wo sà, ọ̀gá, ẹ má ṣe báyìí sà. Ẹ wo, ẹ dákun, ẹ wo ìdọ̀bálẹ̀ mi rè.
Tó bá wọlé mo lè pa ẹ́ o.
Ẹ dákun sà, ẹ dákun sà.
Ó yá ìwọ dúró ń bẹ̀.
Ah, ẹ wo sà, ẹ dákun, ẹ wo, ẹ wo, ẹ wo mi, ẹ dákun, ẹ dákun. Ẹ dẹ wà mí mọ́ mọ́tò, ẹ wà mí pẹ̀lú ọkọ̀, ẹ wà mí, ẹ wà mí, ẹ jẹ́ lùsì ara mi, ẹ jẹ́ lùsì ara mi.
Kàsálí, ṣo fẹ́ lose benefits ẹni.
Ọ̀gá, ẹ wà mí pẹ̀lú ọkọ̀, ọ̀gá, ẹ wà mí pẹ̀lú ọkọ̀, ọ̀gá, ẹ wà mí pẹ̀lú ọkọ̀, ọ̀gá, ẹ wà mí sà, ẹ máa wà mí sà. Ah, ọ̀gá, yé.
Ọlásùnkànmí Àrẹ̀mú, ọkọ mi, ṣé ìwọ ló fẹ́ ṣàlàyé ayé fún mi ni? Àbẹ́mi ni mo fẹ́ ṣàlàyé ayé fún ẹ tó ṣe máa rìn láyé tó ní pasán? Àbí?
Màámi, ìgbà tẹ́ ti pe orúkọ mi ní àpèkànlẹ̀, mo ti mọ̀ pé ibi tẹ́ ń bọ̀rọ̀ lọ ti ń yé mi. Màámi, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ pé àti ìbímọ, ẹ wo, a máa ní sùúrù ni o. A máa ní sùúrù ni because àwọn akọ́lọ́ Ọlọ́run tó ń ṣọmọ. Ẹ wo, a ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, Ọlọ́run máa ṣọmọ fún wa tásìkò bá tó. Ẹ má worry ara yín.
Ọlọ́run máa ṣọmọ fún lásìkò ìgbà tó bá tó. Mo rò pé nǹkan kan ò yé ẹ ṣá. Kò yẹ pé ìwọ nìkan yìí ni mo bí láyé lọ́run. O ò ní wájú, ò ní lẹ́yìn. Ṣé àsìkò tí pẹ́ jù báyìí?
Bá dẹ̀ pé ìyàwó ẹ̀ ni ò bá tí ì ṣetán láti bímọ, ìwọ òde fẹsẹ̀ síwájú kó mẹ́sẹ̀ síta. Kó wẹ́ lómi láti fẹ́.
Mami, ẹ má sọ̀rọ̀ ẹ̀ síta.
Bẹ́ẹ̀ ni.
Etí wo ló ń bá wa gbọ́ ìgbéyàwó ọjọ́ mélòó? Ẹni kí lọ nọ́ọ̀sì síta aṣọ dàbẹ̀ yẹn pẹ̀lú bíbí lọ́la bó ṣe ń kẹyìn tó ń gẹ̀yìn tó ń ṣe gbogbo ẹ̀ fún yín. Ẹ wá sọ pé kí n lọ fẹ́yàwó síta. Tó bá lọ gbọ́ pé yín lẹ́pẹ́ sọ̀rọ̀ síta, ṣé ẹ mọ̀ bó ṣe máa fi ń pa yín ni.
Tó bá gbọ́ ńkọ́? Mi ò bẹ̀rù ẹ̀. Ó ń pẹ́ kó tó gbọ́. Àìtó lóòótọ́ sí ni kọ̀ọ̀kan ju olódò díjú. Tí ọba tó lóòótọ́ sí èèyàn á tò síbẹ̀ kọ̀ọ̀kan alájúlẹ̀ olódò alájúlẹ̀. Mi ìyọ́yọ́ jẹ́ yọ̀ lórí kọ́mọ mi bímọ.
Mami,
Mẹ́sẹ̀ síta wọ́ ẹlòmíì láti fẹ́.
mami, from àwọn story tẹ̀ ti sọ fún mi, ṣe bẹ́yìn náà dúró díẹ̀, ẹni ìdádúró kẹ́ tó bí mi náà. Ẹni ìdádúró kẹ́ tó bí mi. Ìgbà tó lọ́n dẹ̀ máa ṣe, ó ṣe ọmọ tí yín fún yín. Ìjọ́ tẹ̀ ti bí mi, ìjọ́ òun mo ṣe nǹkan tó dójú tì yín rí. Mo ń ṣe àwọn nǹkan létòlétò, Ọlọ́run dẹ̀ ń gbé mi ga, mo dẹ̀ ń tọ́jú ẹ̀yin náà. Ẹ jẹ́ káwa náà ní sùúrù k'Ọlọ́run fún wa lọ́mọ tiwa náà.
Pẹ̀lẹ́ bàbá onítàn. Ìwọ mọ̀ pé owó mọ̀ pé ilẹ̀ ẹ̀dá máa ń ṣú ni. Mo bèrè lọ́wọ́ ẹ̀. Jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀. Ṣé nǹkan tí mo fẹ́? Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ah, mi lè sọ ọkọ tó máa ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀.
Ṣé wàá ti ń bínú nìyẹn báyìí?
Mi bínú, mi bínú.
Ẹ tiẹ̀ sùn wá ẹ.
Kí n tó lè rẹ́rìn sí onígbà tó bá ṣe nǹkan tí mo fẹ́, tèmi nìyẹn.
Mami, ṣó le tó yẹn ni?
Ìwọ náà kúkú mọ̀ mí.
Ó jù bẹ́ẹ̀ lọ mà. Ìyá lápé, ìyá ọ̀pàpà ńlá, ìyá tó jẹ́ wípé bí n bá ṣọ́ra tí wọ́n bẹ gbaṣẹ́ lọ́wọ́ mi bí wọ́n ti wí ni, ìyá ó jẹ mí, yóò jẹ ìyàwó, yóò jẹ àwọn ọmọ tí mo bí ilẹ̀ ńlẹ̀ gangan pàápàá. Ẹ gbà mí, ẹ rà mí, ẹ gbà mí.
Ṣebí wọ́n ní ṣàrùn ṣàrùn lẹ́yìn tó máa ń jọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ni ìwọ ṣe fún gàá ẹ̀kọ́?
Ẹ wò, ìyá ẹ̀mọ̀dí, ẹ ń lè pé ìyá ẹ̀mọ̀dí, ìyá tọ̀dọ̀ yín lèmi ń jẹ.
Ìyá tọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni. Maybe ọjọ́ tí ẹ bèrè tèmi download ibi tá a wà pé tọ̀ hotel la wà pẹ̀lú àwọn business partner wọn tẹ́yìn fi bank into that hotel, òun ló kó bẹ́ẹ̀ mi ní ìsìn ni wọ́n fi fẹ́ mi ní sack letter.
Business partners àbí oníranù tó gbé wọlé?
Business partner náà pè Fèmí.
Client ní wò dá client ẹ̀ mọ̀ yàtọ̀ sí àwọn òṣì játijàti tó ń kó kiri.
Bákan náà gbogbo wọn ti jọ sórí.
O ò níbi kankan lọ. Ṣe yẹn lé ní.
Èmi.
Ẹ̀ẹ̀kejì, ó ní ìbéèrè pàtàkì kan tí mo fẹ́ bi ẹ́. Mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn honestly ni.
Nígbà tẹ́ ti ní kò síbi tèmi ń lọ ni, kò sí ń tẹ́ bèrè lọ́wọ́ mi tèmi ò ní dá yín lóhùn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́nu mi pátápátá, gbogbo ẹ̀ lèmi ó sọ fún yín pátápátá báyìí. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà. Ṣórí tó bá fún mi ní ìdáhùn tí mò ń fẹ́, salary ẹ̀ máa di double. Bọ́gà ẹ ṣe ń fún ẹ ń tiẹ̀, lèmi náà máa fún ẹ ń tèmi.
Èyí máa gbowó lọ́tọ̀, èyí tó máa gbà lósì.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn di dọ́bù dọ́bù ní ni, àwọn di dọ́bù dọ́bù tí mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run náà ni. Ọ̀yá, ẹ máa bèrè Ọlọ́run yín máa dáhùn lọ.
Mo fẹ́ kó o fún mi ní list àwọn hotels tẹ máa ń wà, tẹ ti máa lọ ń ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ kó list orúkọ gbogbo hotels tẹ máa ń ná. You heard me.
Gbọ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè, ń gbọ́ yín, ń gbọ́ yín, ń gbọ́ yín dáadáa.
Ó gbọ́ mi dáadáa. Ó gbọ́ mi dáadáa dáadáa. Àló ó gbọ́ mi dáadáa. Mo mọ̀ pé ó gbọ́.
Ọ̀dẹ̀ tún sọ.
Wo bí? Fún mi ní list orúkọ àwọn hotels tẹ ti máa lọ ń ṣe ìranù tẹ máa ń ṣe yẹn.
Ah, tèmi ti tán. Ayé mi ti bàjẹ́. Mo mọ̀ pé ibi tẹ́ fẹ́ gbà yọ sí mi ni.
Ah ah.
Iṣẹ́ ayé mi ò wá ta. Nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní download fún ìyàwó ọ̀gá nísìn, ṣé tèmi ò tán, ṣé tèmi ò yẹ?
Tó bá fún mi ní èsì tí mò ń fẹ́,
Yes.
ó dà pé oṣù ti parí náà. Kí lè nínà?
15.
Èní ni oṣù ẹ máa parí lọ́dọ̀ tèmi tó máa gba salary tiẹ̀.
Ẹ ní tóṣù tí dé díẹ̀ dì, ń gbà tọwọ́ tọ̀dọ̀ yín.
Salary ẹ máa tẹ̀ lọ́wọ́ lé ní oṣù ti parí lọ́dọ̀ tèmi lọ́dọ̀ ẹ̀ báyìí.
Ọ̀yá, ẹ jẹ́ n bẹ̀rẹ̀. Ẹ̀rún funfun ṣe ní ọ̀jẹ̀ dáadáa. Ibi tẹ́ ẹ̀ràn mi dé gan ń jẹ́ kọjá rẹ̀. Ẹ̀yìn, a máa ń ní exporter hotel. Bẹ́ẹ̀, a máa ń ní exporter. Exporter, ọ̀gá wa tó ń like room 15, wọ́n yìí bá wọn dù. Wọ́n ṣe bí permanent house ni.
Ẹ́
Kọ́kọ́rọ́ ọwọ́ wọn mọ́ṣúárì níbẹ̀ ló wà. Ṣé wàá rí ẹ̀yìn room 15 tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹ̀yìn suite ni. Ṣé tọ́gà bá jà péta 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 àtọmọ ní gbà láti bedroom báyìí, wọ́n ń lara wọn mọ́ living room.
yé
Láti náà living room báyìí ó di náà bedroom.
yé yé
Ẹ máa gbọ́ ṣáwá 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 torí bí wọ́n kémi sí lèmi tí máa ń gbọ́ díò. A bá kó ń bẹ̀ ni, a máa ń ní glass house, glass house hotel.
ah
Special àwọn gangan la máa ń ní special. Ṣé rí special ni? Ìyẹn lẹ́kọ̀ọ́. Ṣé wàá rí ibi tèmi ó park ọkọ̀ sí, tèmi ó fi máa monitor bóyá ẹ̀yin ń bọ̀ àbí ẹ̀yin ò wá. Audio bẹ̀ ó burú gan.
ẹ́
Ní màá gbọ́ àdà, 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 àdà.
á dàbí ti báwo?
Ẹ kò ń ṣe àdà, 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 àdà bẹ́ẹ̀ ni.
Hádà!
Ada. Nígbà tí n bá da tọwọ́ ẹlẹ́tulẹ̀ ní gbọ̀n kankan mẹ́ma gbà.
Yé! Ah!
Bàbá kò mi àlọ́ Glamond. Ẹ wo bí Glamond ṣe jìnnà sí gbogbo bí mo dápọ̀ sí Glass House tó. Àwa rìnrìn àrè lọ́bẹ̀. Bàbá kò ń Glamond, á tàn lọ Joseph. Ṣé mo ní Joseph?
Yé! Wo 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 wo, mi fẹ́ gbọ́ mọ́. Mi fẹ́ gbọ́ mọ́, mi fẹ́ gbọ́ mọ́, mi fẹ́ gbọ́ mọ́.
Ìkan tó wà wà, ṣeré lèyí, àwa ti kíní la
Yé!
ọ̀nà kíní lè ní wà.
Kọ́ṣì dìde! Kọ́ṣì dìde!
Owó ń kó owó oṣù.
Ayé! Kọ́ṣì dìde!
Ẹ wọ ayé.
Kí ló sọ pé ó fẹ́ bá mi sọ?
Kí ni reason tó ṣe sack Kasali?
Ṣé ẹ̀ lo kàrámọ̀ bẹ́ẹ̀ ni wípé olóró gidi tó fẹ́ bá mi sọ? Okay, I needed change. Mo dẹ̀ wò pé mi ò lè máa bá owó kan ṣiṣẹ́ for too long. Mo ṣe ní kí wọ́n bá tiẹ̀ lọ to experience someone new.
Ah, just like that.
Just like that.
Ó dẹ̀ gé source of income èèyàn bẹ́ẹ̀ yẹn. Kí ló fẹ́ kó máa fi support family ẹ̀? Ah. Anyways, I have given him back his job.
You did what?
I gave him back his job.
Ibilola, when did you start making decisions for me? Okay, you gave him back his job to drive you, right?
No, to drive you. He back his job. His job was to drive you. Mo dẹ̀ ti dáṣẹ́ ẹ̀ padà
Láti máa wà ní.
fún.
So mi ò lè decide ẹni tó máa wà ní. You have to decide that for me.
Rárá, má rí bẹ́ẹ̀ yẹn. Má rí bẹ́ẹ̀. You can make decisions for me. I can also make decisions for you.
Ibilola, bó ṣe gbà yẹn, ṣé wàá máa sanwó oṣù ẹ̀?
Má sùn.
Mo ò dẹ̀ fẹ́ gbọ́ pé owó yẹn affect owó oúnjẹ tí mo mú lé.
Kò ní affect ẹ, má worry. Jẹ́ á sùn.
Ọ̀rọ̀ yóò fẹ́ fi tààtà yé mi mọ́. Mo jọ mọ̀ wípé driver mi ti ní so much influence lórí ìyàwó mi débi wípé mi ò lè decide anything on him. Ìyàwó mi máa oppose ẹ̀. Bóyá àwọn abúlé tó ń lọ yẹn, bóyá ó ti ṣoògùn ni o, I don't understand.
No, kò ṣoògùn. Kò ṣoògùn sí. Tó bá ṣe èmi náà ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ now. See, BBC of the world ni bọ̀bọ̀ yẹn. Ó ń fún ìyàwó ẹ̀ ní àwọn information tó ní. So, I mean, tó bá ṣe wọ̀ náà ni, I will oppose you against him. So why are you surprised?
But hey, now, mo sack driver mi. Ìyàwó mi dẹ̀ tún gbà síṣẹ́ padà.
Hey, but must he drive you? Ṣéyàn tí ẹ gbọ́dọ̀ wá ẹni, ṣé ò lè wá ara ẹ̀ ni?
Ah, mi ò tó bẹ́ẹ̀, mi ò lè wára mi. Ṣé tí bá sọ fún ìyàwó mi ṣe pé baby, ibi tí mo lọ ẹ̀, mo fẹ́ kí driver tẹ̀lé mi, I need to drive myself. The next thing máa gbọ́ ni pé oh, torí pé ṣé o fẹ́ lọ ṣe kúṣe, o fẹ́ lọ ṣe kí, o fẹ́ lọ ṣe kí ni, mo lọ kí driver gbé ẹ lọ. Ó mọ wọn náà mọ Bílọ́lá náà. So bó ṣe wà yẹn, Ìbílọ́lá ti gbélé mi lórí. Now, in fact, n bá mi kọ́ nínú mọ́tò, mo ní láti wò bóyá ìgbà mi tí driver mi ò bá jáde, mo lè mí kọ́. Because ṣé mo ti fọ́ máa parọ́ sábẹ́ o, mo dẹ̀ ń gbé ka.
No, there are options for everything. Mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo mọ nǹkan tá a máa ṣe. Mo mọ nǹkan tá a máa ṣe.
Kí la fẹ́ ṣe?
Ọ̀rẹ́ ìwọ drink up. Má worry. Drink up. Drink up. Bros, drink up.
Òṣùpá tinú òkun làwáyé, ìmọ̀kín ará ìlọ́jà, afínjúlajé tí ò bẹ́gbin rẹ́, afínjúlajé tí ń fowó wẹra. Ìbílọ́lá, ìbádá kó o má sàsùngbàgbé, ìbádá kó o má sàsùnwọra, ṣe ni kó o jí kí wọ́n tó fi ẹ̀gbin yín mi lára.
Ajé. Ah, wọ́n tún dé. Wọ́n tún ti dé, wọ́n tún ti dé. Wọ́n tún ti dé báyìí o. Ẹ̀gbin, ẹ̀gbin, ẹ̀gbin báwo? Ẹ̀gbin kẹ̀. Yeah. Ah, switched off. Ǹda. Kò sí wàhálà. Má gbé Kasali.
Ah, hello, hello, madam.
Kàsálí, mo lè wà.
Ah, ẹ̀yin a sì wá ní ọ́fíìsì mà.
Ọ́fíìsì ń wò yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dà, mo ti gbọ́. Ọkọ mi dà? Lọ gbé fóònù fún.
Ẹ̀yin ọ̀gá wà ní inú ọ́fíìsì lókè, mi wà ń sàlẹ̀ àyìn.
Lọ gbé fóònù fún.
Ẹ ọjà má jẹ́ mi. Mo sì pariwo títí àfìgbà tọ́jà jẹ́ mi. Kì í sẹ́yìn lèmi báyìí, madam. Ah, ẹ gbà mí. Ah, ẹ kọ̀mọ̀tò kọ̀ọ̀kan kan náà géètì ẹ̀yìn, ẹ má bínú, ń bọ̀. Ah, yé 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 yé, wọ́n ti sẹ́ géètì lágàràgòdò. Ah, ń bọ̀, ẹ jẹ́ lọ wò òkè. Wàláì wọ́n ti géètì mà, tèmi ti bàjẹ́. Ah, sọ̀rọ̀ mi yẹ yàn yé.
But ọ́fíìsì ni wọ́n wà.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò burú, kò sí wàhálà.
Ah, ayé o, mọ̀dá, ẹ dákun, ẹ bá báwo ni ọ̀gá ṣe ṣe náà? Ṣé ọ̀gá gbé ẹ̀yìn gbégédé ni àbí márúwá ni wọ́n fò mọ́ lẹ́yìn? Ǹgbọ́n bóòlù ọ̀gá ṣe fẹ́ délé? Ewúrẹ́ títí ti géètì náà, ṣé kò yẹ kó mọ̀ pé yẹn wà nù ọkọ̀ kó wá jí mi ni? Ṣé èmi nìkan èmi wá sùn àyínmọ́jú ni mo mà dára ẹ̀? Ní tí n bá sùn àyínmọ́jú ní ìsìn táwọn ẹ̀sìn bá wọlé tó bá géré olú ẹ̀ ńkọ́? Bóòlù olú ẹ̀ ṣe máa sọ̀rọ̀? Ha ha, òòrùn wọn padà fífi oorun mú mi o, wọ́n padà fífi oorun gẹ̀ẹ́tì mi o. Ọwọ́ ẹ̀sìn tó ló bá lẹ̀ ní kó ló ẹ̀ fún fẹ́ǹsì bá bu àyà iná wà lára wèrè.
Ó gbòye, ẹ jẹ́ ká kíyèsára. Ohun tí kò dá kò ló.
Ṣadé, báwo ni?
Ẹ kalẹ́ mà.
Ìwọ ló máa ń jẹ́ tí.
Bẹ́ẹ̀ ni mà.
Jọ, lóun lọkọ mi wá.
Ọkọ yín. Ọkọ yín ò sí níbí báyìí.
Báwo ló ṣe ń ṣe báyìí, Ṣadé?
Ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín. Mo ṣe wá ṣe ọ̀rọ̀ complete mi ni. Tó mo ti check system, mo ti wo list gbogbo àwọn tó ti work tẹ́lẹ̀, kò sórúkọ ọkọ yín bí báyìí.
Sùkọ́ mi ò sí mi.
Mi ṣáà lè parọ́ fún yín. Ọkọ yín ò sí níbí.
Ok, Ṣadé jọ. Àyíbá mo ó ṣe lè padà wá bí báyìí. Tó bá ti dé, pè mí. Ṣadé.
Okay ma.
Ṣadé, ṣàánú mi, pè mí jọ torí Ọlọ́run.
Màá pè yín lọ́la kọ̀ọ̀kan gbé mi kọ́.
Ṣe.
My darling, mo mọ̀ pé ó wrong. Mo mọ̀ pé nǹkan tí mo ń demand of you is very wrong. But mo fẹ́ kó help me ni. Mi ì ní choice, ṣàánú mi, ọkọ mi ni.
Receptionist, kò sí tó.
Ah, má ṣe yọnu. Ẹ tí mo wá rè.
Wait, kí ló ń ṣe ń bí báyìí?
Ọkọ mi dà? Ọkọ mi dà?
Kí ló kàn mí pẹ̀lú ọkọ ẹ? Ọkọ ẹ is not here.
Tó kàn ẹ́ pẹ́ lọ́kọ mi. Tó kàn ẹ́ pẹ́ lọ́kọ mi. Máa constitute nuisance bí báyìí.
Máa ẹ jọ tó ẹlẹ́ni sùn, ẹ bóyá kí n bá a bọ́ sí.
Ẹ abọ́bá mi wí. Wá tí bá fọ́ etí ẹ, ṣé torí mọ̀ pé ẹlẹ́mọ̀ bẹ́ẹ̀ fún ọ̀pọ̀ mi kò jọ tó kí ló ṣe jí kí ló ṣe jí kí ní orí rẹ̀ tí bá gbé 44 yìí yìí máa kọ́ ẹ ọmọ ẹ máa tán 360 ni mo kẹ́ sọ̀rọ̀ mi ni. Àbí tó ṣe pọpọ́ fún kàlàbà sórí idiot. Wọ́n máa bá ẹ fa wàhálà. Ọkọ mi dà? Ọkọ mi dà?
Ṣe fi mí lẹ̀ ná now.
Wọ́n máa fọṣọ ẹ̀yà máa bá ẹ̀ o. Ẹ wọ máa.
Àbá, you should ó bá má ṣe gbogbo eléyìí náà, kí ló dé? Ẹ wo ọ̀rẹ́, máa bọ̀ ní reception, máa bọ̀ ní reception. Now, now. Oh, calm down.
Jọ̀ọ́, mi fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, mi fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀.
But this is not right.
Ok, ìtẹ́yìn ṣe ló right, ẹ fẹ́ pa mí àbí?
O ní láti ṣe gbogbo eléyìí náà.
Ìwọ gan ní ìgbọ̀wọ́. Wẹ́ẹ̀! Ee, ọkọ mi, baby, just come. Come forward. Ẹ ṣé o, ẹ kú ìnáwó, ẹ kú dìde o. A ti ń lọ ilé wa. Baby, let's go. Baby, let's go. Tí má gbá etí ẹ, kí ló kọ́ ẹ pẹ̀lú gbèsè ayé mi àti family mi? Baby, let's go.
Má rọ mi dìgbàdìgbà báyìí.
Baby, má jẹ́ disgrace ẹ̀ ń bí yo. Let's go home.
Létí làwa.
Let's go. Ẹ meeting náà là ń lọ ṣe ilé o, ṣé mo dúpẹ́.
Ṣé pé Ìbílọ́lá dán nǹkan tó tó báyìí wò? Ìbílọ́lá dánrú eléyìí wò?
Ẹ wò mọ́mì, bọ́rọ̀ náà ṣe ń yà yín lẹ́nu, bẹ́ẹ̀ ló ṣe ń jọ èmi gan lójú. Àní tẹ́ bá rí bí ó ṣe gbákuru mọ́ ọ̀rẹ́ mi, ẹ máa rò pé ó fẹ́ swallow ẹ̀ alive ni.
Ah, mo dáràn, mo dáràn. Kí lọmọdé yìí fẹ́ gbà mí gbogbo nǹkan tó ra wọlé yìí?
Tóun bá ya ìpín àgbọ̀n látọ̀run wá, tọ́lọ́run ti da ní àgbọ̀n, ṣé ó ní kọ́ ọmọ tèmi má bímọ ni?
I wonder o, I wonder o. Àní ṣe ká ní ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ní ọjọ́ yẹn ni, ó máa gba ojú ẹ̀, I swear.
Mo dáràn, ọmọdé ti gbé nǹkan jẹ fọmọ mi.
Ẹ wò mọ́mì, ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà náà lè máa ń sọ pé bí wọ́n bá kó àfẹ́rù bojú, bọ́gẹ̀dẹ̀ bá kó àfọmọ ẹ̀rọ́pò ni o.
Bẹ́ẹ̀ni,
Bàbá ṣe tètè ṣe nǹkan sọ̀rọ̀ tó wà nílẹ̀, kó má lọ jẹ́ pọ́ọ̀rẹ́ mi ò ní fọmọ sílẹ̀ sáyé o.
Ọlọ́run ní jẹ́, mo bí ni òun náà máa bí tiẹ̀.
Àmín.
Tó bá kàn lójú máa fọ́n kọ̀rọ̀.
Àmín.
Ìwọ alátiṣe mi, òun ló máa ti ṣe rẹ̀.
Láyéláyé inú ilé ìkọ́. Màmá, tiles ni mí, wọ́n lẹ̀ mí mọ́lẹ̀ lẹ́ni, kò síbi tí mò ń lọ.
Ẹ tó bá ṣe lé jáde, wọ́n á dẹ̀mú tá a ṣe, wọ́n á fọ, wọ́n á fọ, wọ́n á fọ, wọ́n á dànù síta.
Ẹ balẹ̀ jẹ́ nìyẹn.
Ó pẹ́ kí tó bàjẹ́. Ó pẹ́.
Màmá, mò ń kìlọ̀ fún yín. Mo ń pọ́n yín lé gẹ́gẹ́ bí ìyá ọkọ. Mo ń fọwọ́ wọ̀ yín. Mo ń respect màmá, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu.
Ẹ má ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, mo sọ fún yín o.
Gbọ́dọ̀ tí bá tọ́ ọ̀bọ̀ ẹlẹ́nu kan. Tí bá tọ́ ọ̀bọ̀ ẹlẹ́nu kan, ìgbóná orúyọ̀ ọkọ̀ wo ló pè mí ná? Mo jìyà lórí ọmọ mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ máa jọ̀rọ̀ lórí ẹ̀. Kí ló dé? Ṣé wọ́n bí sọ́ni mẹ́ja ni? Kí ló tó lẹ́kọ̀ọ́ lé báyìí ná? Kí ló ń ṣe gan? Tó bá sọ pé ò ní lọ, màá dé tíyàwó kékeré, èmi ni mo bẹ́ẹ̀ sọ.
Màmá, tí Súnkànmí ọmọ yín bá wà lẹ́nu ọ̀nà kó máa gbọ́. Wọn bí yàrá yà ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ, wọn ò bí mo rí máa kọ́gbọ́n màmá ẹ̀, wọn ò bí kú.
Èmi ló bá mi yẹn.
Mi bá yín wí, ọmọ yín ni mo bá wí.
Àlọ́ máa ṣàní ẹsẹ̀, àná ṣàní ẹ, àṣàní ẹ tó lẹ́kọ̀ọ́ lé, ó dẹ̀ ní àgbà lé, ìwọ bú èmi, àbí?
Mo gbà.
Mo gbà. Ọmọdé ò kì í ní tìjú kó má láṣà lẹ́gbẹ̀ẹ́ kan. Mo gbà pàṣà ni mí. Àmọ́ àgbàlagbà tó bá fi rẹ̀ sípò àgbà, màmá máa pọ́n lé, máa fi ọwọ́ ẹ fún.
Ṣùgbọ́n àgbàlagbà tó bá bẹ́ sí mi, màmá máa bẹ́ dànù.
Wàá bẹ̀ jẹ́ ẹ̀dànù, wàá bẹ̀ jẹ́ ẹ̀dànù, wàá bẹ̀ jẹ́ ẹ̀dànù, ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí.
Máa bẹ́ yín dànù ni.
Gbọ́dọ̀ kí ló fi mí pè náà? Àní wàá lọ ni, wàá kúrò nílé ìní mi mo bẹ̀ sọ. Tó bá dàbí lọ́kọ̀ jẹ́ ká jọ kọ. Ẹ́
Màmá, wọn bí ìyá Súnkànmí dá. Wọn rí máa pọ́pọ́ ìyá Súnkànmí, wọn sì bí kú.
ah, mo dáràn.
Màmá, máa bá yín lọ tán bí owó. Ẹ wọ bí, ẹ wọ bí, ẹ wọ bí.
Ní ìwọ,
Ẹ tọ́ ọmọ yín gbà tó wà kékeré, ẹ tọ́ tó fi dàgbà ni. Èmi fẹ́. Èmi ni mo mọ jiná tí mo fojú wí fún ọmọ yín. Ẹ jìyà ọmọ, fine, èmi náà jìyà ọkọ màmá. Ẹ claim right kẹ́mi náà dúró lórí right mi. Ẹ dúró sílẹ̀ kẹ́mi náà dúró sílẹ̀, kí ló dé?
màá jẹ́ bí mo ṣe jẹ́ fún ẹ.
Màmá, máa bá yín fínra.
Ṣé wọ?
Báyìí ni mo sọ. Ẹ dúró sílé ọkọ yín, ilé ọkọ mi ni mo wà yìí.
Ṣé wọ? Mo dáràn.
Kí lè wá kiri?
Ẹ gbà mí.
Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ wá kiri?
Orí ìyàwó orí burúkú lọkọ mi lọ́mọ mi fẹ́ yìí.
Ìyá òṣì jàtijàti, kọ́kọ́ yín lẹ́ o.
Ọmọ òṣì ni ẹ.
Ẹ ṣé.
Ìyá mi yóò ṣì.
Ẹ ṣé.
Ìyá mi yóò lórí burúkú.
Má ti bí ìdákẹ́gbéyàwó nílé yìí, má bá yín fínra.
Jẹ́ ká jọ kọ.
Èmi ni mo mọ ìyà tí mo jẹ lórí ọkọ mi.
Jẹ́ kẹ́mi àti ẹjọ́ kọ.
Màmá, mo mọ ìyà tí mo jẹ lórí ọkọ mi.
Ìyá orí burúkú ló jẹ.
Má bá yín fínra.
Ìyá ìwọ ló bá mi bí ni.
Gbọ́dọ̀ tí wọ́n tẹ̀ lókun lọ́rùn.
Játijàti.
Ẹ kò ṣì.
Yes, Kasali. Kasali olóòfẹ́ rí mi, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, ẹ sack letter.
Ó tutù fún ẹ̀mí.
Rárá, wọn ò fún mi sack letter. Èmi lèmi fọwọ́ ara mi fẹ́ dára mi dúró. Wọ́n fẹ́ kẹ́yìn ọgẹ́ ní áfíjì ẹ̀kẹ́ rẹ̀ àbí kẹ́ sáìnì rẹ̀ kẹ́ mú kẹnu méjèèjì kémi tó máa lọ. Ìdí tí mo fi wá yọjú sí yín nìyí.
Kasali,
Yes ma.
kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, n tó ṣẹlẹ̀ ò sí fẹnu sọ. Torí n lè sọ fún yín. Tí n bá sọ fún yín gangan kò lè yé yín. Àmọ́ èmi lèmi mọ̀ pé ìyá jẹ mí. Ìyá jẹ mí, bàbá tó jẹ mí mọ́. Ìyá jẹ mí, bàbá jẹ mí mọ́. Nígbà tí bàbá jẹ mí tán, gàtí tún jẹ mí pẹ̀lú ẹ̀. Ìyá jẹ mí gidi o. Débi wípé ṣe rí bí mo ti wà yìí. Tẹ bá wo ẹ̀jẹ̀ mi, tẹ bá gbọ́ ẹ̀jẹ̀ mi wò, wàláhì ń ṣeré. Ẹ̀jẹ̀ oní ẹ̀yìn COVID-19 ó ti dàpọ̀ mẹ́jẹ̀. Níbi tí mosquito tó bà tèmi jẹ́ dé, tó jẹ mí jẹkújẹ, kí mo ṣe, kí mo rà gẹ́gẹ́. Ẹ wo ìṣiṣẹ́ mọ́, ẹ ò sábọ̀ bá lè gbèmí ni, ẹ ṣe ń bẹ tí bá mi.
Kasali, má bínú, má bínú.
Ó ti yé.
Tèmi ni kò máa rò ń gbà gbogbo.
Tèyí náà mò ń rò.
Ṣé mo kí mo ti fún ẹ sálárì ń bẹ̀rẹ̀ oṣù yìí?
Bẹ́ẹ̀ni.
Màá fún ẹ ń tààrin, màá dẹ̀ fún ẹ ti parí oṣù.
Ẹ wo, ẹ wo kókó ń bàtúkà mẹ́ta kó jẹ́ bélò mẹ́rin.
Ó jẹ́ bazooka mẹ́ta.
Ẹ fún mi ń tààrin, ẹ fún mi lẹ́gbẹ̀ẹ́gbẹ́, kò sí ní tó kàn mí bẹ̀. Ṣé tẹ bá fún mi bónẹ̀sì ni? Tí n bá gbà lọ́wọ́ yín báyìí, ń lọ fi ṣe sẹ́ńdọ̀ fún lé. Lẹ́ẹ̀ máa gbọ́ tí màá play music jín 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 jín, ń náwó yín lọ nìyẹn nítorí ẹ̀ padà sẹ́nu iṣẹ́ ìmọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ṣé o lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Màdàmú ó le jù bẹ́ẹ̀ lọ. Ìyá jẹ mí. Ẹ wo, tí n bá sọ ohun tójú ọdẹ mi rí náà gbó fún yín.
Kasali,
Wàláì tí n bá pẹran kò yẹ kí n fún yín jẹ. Kò yẹ kí n fún yín jẹ, mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìyá jẹ mí.
má ké.
Ìyá jẹ mí, ìyá jẹ mí, ìyá jẹ mí, mo jẹ wọ́n ìyá.
Kasali, má ké, má bínú.
Ìgbà tí mosquito jẹ mí títí títí, ó lọ gbé AK-47 lọ́wọ́ gún mi gìgì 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 gìgì. Ṣé tó mi jẹ́jà bà kọ́ báyìí tí mo bá pa egun ẹ̀dẹ̀ gún mi lọ́wọ́.
Ah!
Egun mosquito kàlẹ́ ibi tó tóbi dé. Ó kórè lọ́wọ́ ni o.
Eegun mosquito gún ẹ lọ́wọ́.
Ó gún mi lọ́wọ́. Ẹ wọ
Kasali, ó ti tó, má sunkún mọ́.
ẹ jẹ́ sunkún.
Má bínú, má bínú. Má bínú, Kasali, ó ti tó, ó ti tó, má sunkún.
Ẹ wá wọlé. Ẹ jẹ́ máa lọ lọ́lọ́ pété mi. Ìṣiṣẹ́ mọ́ ọlọ́gbọ̀n ìṣiṣẹ́ mọ́.
Kasali wà.
Ìmọ̀ ni wọ́n
Kàsálí, egun mosquito gún lọ́wọ́. Ha! Kàsálí náà exaggerate, kí ló dé? Egun mosquito àṣewá gún ẹ lọ́wọ́.
Ẹ wo, màmí, ṣẹ̀dẹ̀ fi gbé ọ̀rọ̀ yóò ní lẹ́yìn báyìí.
Wetin dey do you? Kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí? Ó sì máa lẹ́yìn. Ok, ṣé tó máa sọ pé ó tiẹ̀ máa lẹ́yìn, wá wá back out ni?
Baby, you know I love you, but tó bá ti máa fa wàhálà, èmi ní lè back out o. I'm sorry.
Wo, má tiẹ̀ dá lóhùn jàre ọkọ mi. Ọlọ́run àtúntì ẹ̀ náà ṣe, Ọlọ́run àdúró tiẹ̀. Tó bá ẹni tó wà ní tó bá ti fún ní oògùn jẹ, oògùn ẹ̀ ò lè ràn èmi. Ṣọ́rọ̀ mi ti yẹ, oògùn ẹ̀ kò lè ràn mí. Wo aya mi, wà lálùbáríkà, ojú òní tiẹ̀, wà bí ọkùnrin, wà bí obìnrin fún ọmọ mi. Sórí kò sí wàhálà o, ilé ọkọ ẹni ilé ẹni náà ni o, ṣòtúbọ́ ilé ẹni náà ni, ṣe bó ti wùn ẹ́, yan lọ bó ṣe wùn ẹ́, ṣùgbọ́n.
Ẹ ṣe iye ọkọ mi, ṣe tiẹ̀ wá rí ìyáálé mi tó bá nice sí mi, èmi náà nice sí wọn. Tó bá ṣe dáadáa sí mi, màá ṣe dáadáa sí mi. But tó bá gbé wá gbígbóná, èmi náà gbé fún wọn gbígbóná o. Èmi ò tiẹ̀ wá lápọnná àmọ́.
Exactly, that's the spirit. Sórí ọwọ́ tó bá gbé wá ni kò gbé fún padà. Má tiẹ̀ wo ṣe fún rárá. Tó bá ti gbé fún ẹ nílé, kó gbé fún nílé ni. Kí ló ń ṣẹlẹ̀?
Ó fẹ́ pa nìyẹn, kò lẹ́mìí Ìbílọ́lá. Ìbílọ́lá.
Ọmọ nìyẹn, ọmọ nìyẹn.
Má dá wọn lóhùn, Ìbílọ́lá burú o.
Wo ló wá nìkan jókòó sí jàre, kó lọ jókòó ara ẹ, lọ jókòó ara ẹ jẹ́jẹ́. Wo tó bá tiẹ̀ ní àpọ̀n. Wo gbàgbé ẹ̀, ọ̀tẹ̀ tó máa ná àpọ̀n lélẹ̀ tó tún máa sọ àpọ̀n mọ́dì. Ṣọ́rọ̀ mi sì yẹn, nǹkan tó bá gbé fún ẹni kó gbé fún padà, kò sí wàhálà. Ó lè sọ pé ó lè jórí ọmọ ló máa pọ̀ ọmọ wá jayé. Ó lè gbà tó lọ́n bá ṣe tiẹ̀ fún lòun náà máa lóyún tiẹ̀ náà. Ah, ó dẹ̀ òǹkà ọmọ rẹ̀, òun bẹ̀bẹ̀, òun bẹ̀rù.
Ẹ bá ti sọ pé òun ló ń pọ̀ mọ́ wáyé náà.
Kí la wá ń sọ látàárọ̀?
Wo kí ló fẹ́ jẹjẹrẹ aya mi?
Ẹ wò mọ́ mi, ẹ kẹ́ mi wọlé kí n lọ sóúnjẹ tẹ́bíbọ̀dì máa jẹ.
Ṣẹ̀rọ ọmọ alálùbáríkà sí ọ náà rí. Ah, mi ìbínú. Nǹkan ẹnìkíndí méjì kìíní ó bí ni. Ẹ gbọ́dọ̀ bínú.
Ẹ kú jókòó, àǹtí. Mọ́mí, ẹ kí ni kí n fún yín jẹ?
Ẹ jíjẹ yẹn sì kù díẹ̀. Jẹ́ kí n yanjú nǹkan tí mo bá wá ná. Ẹ̀yin ìyàwó mi. Sórí ọmọ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, mo mú wá fún ẹni kó máa ràn ẹ́ lọ́wọ́ nínú ilé, kó máa ṣìkejì ẹ, kó má jẹ́ pé wọ́n nìkan nínú ilé.
Ẹ mú ẹni wá láti ṣèkejì mi nínú ilé.
Bẹ́ẹ̀ni.
As ọmọ ọ̀dọ̀ àbí kí ni?
Àlọ́ kì í ṣọmọ ọ̀dọ̀, kó kàn máa ràn ẹ́ lọ́wọ́ ni, kì í ṣọmọ ọ̀dọ̀. Kó má jẹ́wọ́ nìkan nínú ilé.
Ẹ mọ́mí, mi èrò kémi àti ń jọ ní discussion kan tí mo fẹ́ béèrè pé mo ní ẹni tó máa help mi nínú ilé, mi èrò kémi àti ń jọ sọ.
Ó dáa, jẹ́ kí wàhálà kó yé ẹ tí ò bá yé ẹ. Sórí bó ṣe ń wò yìí, ìyàwó ọkọ ẹ ni tó máa ṣàbíamọ fọ́mọ mi. Ṣé wọn pé mo bí ọmọ mi ni, mo dẹ̀ fẹ́ kóun náà bímọ, mo fẹ́ gbé ọmọ ẹ̀ jò, mo fẹ́ pọn ọmọ ọmọ mi. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ráyè oúnjẹ bá yọ, ẹ lọ gbé wá. Bí ó bá sì yọ, tó bá yá, a máa lọ́lé wa.
Kò burú mà.
Wo, fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà o.
Mọ́mì, ẹ dẹ̀ ṣúọ̀ pé wọ́n ti gbà báyìí?
Àṣebọ́dún tí ó sọ̀rọ̀ ó ti gbà.
Tán rìn lọ tán sàn kankan.
Ẹ agbeni má fọhùn ni, ọ̀rọ̀ hùnùhùn ẹlẹ́dẹ̀ ló ń gbé, ní tó bá rí kò ní lè sọ.
Ẹ jẹ́ yá bá wọn sọ́kàn gbà. Torí èmi láìkí ibi tí mo wà yìí o.
O láìkí bí?
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán, kò sí wàhálà, mímí kan ò ní mì.
Jọta ni ẹ ná. Kí ló já mọ́ gangan? Ṣé o ti yá gbàgbé àdéhùn wa náà nìyẹn? O ti gbàgbé ọ̀rọ̀ àjọsọ àwa méjèèjì. Mo rí ẹ. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé wọ́n ni. Kí ló dé? Ṣé fẹ́ pa mí ni? Kí ló dé gangan? Kí ló ṣẹlẹ̀ tẹ́ fẹ́ jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró? Kí ló dé?
Lola, you are shouting. Ṣé àwọn òṣìṣẹ́ wa máa gbọ́ ni? Okay, fine, fine. Mi ò mọ anything pàkan tó ṣẹlẹ̀. I don't know anything pẹ̀ now. Mọ̀mísí ló kàn pè mí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ogun ò yé mi, wọ́n kàn ní pẹ́pẹ́ sí o, kìnìkan kìnìkan, orí ọmọ ló ń pọmọ wáyé.
Orí ọmọ òṣìwọ́ ló ń pọmọ wáyé? Nígbà tá a lówó tá a ní nǹkan kan, wọn ò mọ̀ pé orí ọmọ máa pọmọ wáyé ńgbà yẹn. Ìsìn lọ́wọ́ ni pé orí ọmọ gbọ́dọ̀ pọmọ wáyé àbí?
Ìbílọ́lá dẹ̀ máa wò ó, tí ẹni mọ́mì ń ṣe o. In fact, ìgbà tó máa sọ̀rọ̀, wọ́n ní ẹ pé nǹkan ní àmọ́ ọmọ tí wọ́n òwe yẹn gan.
Nǹkan ẹni ò ń di méjì kínú bí èèyàn.
Kò ní dá fún nǹkan kejì yẹn. Nǹkan kejì yẹn ò ní ṣàn tó dáa jẹ.
Brother, what has come over you? What is wrong with
You are my problem. You are the problem that I have. O fẹ́ pa mí. Ẹ má tì mí o. Ẹ má sun mi kan ògiri o. Kọ́nàkọ́nà ni mí. Ibi tí má tẹ̀dọ̀ sí, ẹranko kẹ́ranko tó bá gbàbẹ̀ kọjá, á fẹ̀tẹ̀ jura.
Ṣó ju ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ ni? Ah, Ìbílọ́lá. Ọ̀rọ̀ yìí ti wá dojú ẹ̀ báyìí. Ìbílọ́lá.
Èwo ló tún dúró ti Fọlá lẹ́gbẹ̀ẹ́ yìí? Ṣé ní òkà tí Fọlá tún lè léyìí wá? Ní ga. Ọkọ mi rí lórí péjì gẹ́ọ̀ yìí. Lórí péjì gẹ́ọ̀ yìí. Fọ́tò àárọ̀ yìí rèé. Ẹ gbà mí. Ta lélẹ́yìí? Mo dáhùn. Hello? Hello?
Who's on the line, please?
Èmi ló yẹ kí n máa bí ẹ pé who are you? Èmi àti ẹ ò tí ì níjà rárá o, ìjà wa ò tí ì bẹ̀rẹ̀ o. Ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀, tó bá máa bẹ̀rẹ̀ ìwọ fúnra rẹ̀ wàá mọ̀. Wàá mọ̀. Bá mi gbé sí spíkà káwọn dìdìrín méjì yẹn máa gbọ́.
Dídìrín báwo?
Ipe mò ń kí wọn o. O wọ́n wọ́ndà bí mo ṣe mọ ibi tó wà bí. Sọ fún wọn pé ìyá wọn ni mo jẹ́, mo mọ ibi tó wà. Àmọ́ ìwọ wa gbọ́, sórí ìwọ fúnra rẹ̀ o ti tọ́wọ́ rẹ̀ bọ wàhálà o. Ó ti tí ọwọ́ rẹ̀ bọ wàhálà o. Tí má máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, tí má máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Fúnra rẹ̀ ló máa juwọ́lẹ̀, fúnra rẹ̀ báyìí ló máa ju ọwọ́ ẹ lẹ̀ báyìí. Wàá bẹ Ọlọ́run kó mẹ̀mí ẹ lọ lójijì ni. Ìwọ rẹ̀ dúró náà, kí ló dé èèyàn máa ń ní sùúrù? Kẹ́ ẹ gbé ọbẹ̀ yín kaná láti ilẹ̀ kó jiná kẹ́dẹ̀ jókòó tì kẹ́ jẹ́ kẹ́ gbádùn ẹ̀. Kí ló dé pé ọbẹ̀ tẹ́ni ẹlẹ́ni bá ti sè tán, ti ṣe wàhálà tán, ti gbé kaná tán, ti sè tó hó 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 hó, tí gbogbo ṣọ̀ǹbọ̀ bẹ̀, tí gbogbo ata bẹ̀ tó gbẹ, tí gbogbo iye omi iyọ̀ magí tí gbogbo ẹ̀ wọnú ara wọn tán, tó gbé pọ̀nmọ́ sí, tó gbẹ́ran sí, ẹ wá yọ ẹ yọ èékánná ajá yín, ẹ wá tìbọ̀, ẹ máa wá ẹran ẹlẹ́ran jẹ, ẹ máa kó pọ̀nmọ́ onípọ̀nmọ́ jẹ, pọ̀nmọ́ tí yóò ṣe wàhálà sè kò ní yẹ níbi tó wà yẹn. Mi tí ráyè tiẹ̀ o. Ìyàwó mi tí ráyè tiẹ̀. Tí bá ṣe tán, tí bá ṣe tán tí mo múra ìjà pẹ̀lú ẹ, tí bá wọ ṣòkòtò mi pẹ̀lú ẹ, tí bá wọ aṣọ ìjà pẹ̀lú ẹ, ayé aṣọ ẹ̀rùn àwọn ẹ lọ. Mi lọ́rọ̀ pẹ̀lú ẹ kò tí yà. Kúkọ́ mi káre o, káre o, wà wá bá mi lé. Ayé mi o, ayé mi bàjẹ́. Ọlọ́run ṣàánú. Sókè mi máa pa mi. Ayé mi bàjẹ́.
Short cut.
Ẹ ó ti kọ̀.
Wá wá wá, ṣé báwo ló ṣe mọ̀ pàjọ́ wa pọ̀?
Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Àbó tẹ̀lé mi débi báyìí kí ṣé bí ọ̀rọ̀ àti wà lájẹ ní báyìí torí Ọlọ́run?
Ya wèrè o. Ẹ but wá, ṣé báwo ló ṣe ní nọ́mbà tiẹ̀? Ṣé ń tẹ̀léra yín?
Àtẹ̀lera wa, mi ní nọ́mbà ẹ̀, mi mọ bó ṣe mọ nọ́mbà mi. Mo ní láti change line yìí o.
Ya wèrè o.
Àbó fi sí business line ẹ̀, ṣó wà lórí business page ẹ ní nọ́mbà ẹ̀?
Ẹ mú fi sórí Instagram kìíní mi.
You know what, you know what? Calm down, calm down, ọ̀rẹ́. Calm down. A máa wá nǹkan kan. Ah!
Ah, no, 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 eléyìí ó ti dojú ẹ̀. Àbílọ́lá máa gbà ọ́. No, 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 ah, no, no, I can't take this anymore. I need to show her. No, this has to stop now.
Listen, ìwọ fọkàn balẹ̀.
Tó bá jẹ́ client mi ńkọ́? No, no, no.
No, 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 calm down, calm down, calm down.
Mi ò ní gbà. No, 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 no.
Calm down.
Ah, no.
Èmi tẹ̀ ní láti change nọ́mbà eléyìí o.
Ìwọ fọkàn ẹ balẹ̀.
Kí ni wàhálẹ̀? Ṣé ìwọ nìkan lóbìnrin ni? Are you the only one in this world tó máa ṣọ́ mi lọ́wọ́ lẹ́sẹ̀? Kí ni mo ṣe fún ẹ?
Are you talking to me like that?
Máa gbọ́rọ̀ pọ̀nù lẹ́nu ẹ̀. Am I talking to you like that? Who are you?
Ah ah.
Wá gbọ́, wá gbọ́. Tó bá ti ti ẹran débì kan, tí ẹran bá ti kọjú padà sí ẹ, tó fẹ́ kẹ́ ẹ níwo, ó ti ti dójú àmì nìyẹn. Ó ti tì mí dójú àmì o.
Ah ah.
Ó ti tì mí dójú àmì. Ṣó fẹ́ pa mí ni?
Okay, so ó ti wrong nísìn tí bá mọ ibi tọkọ mi wà àti ibi tí ò yẹ kó wà.
Absolutely wrong.
Really?
You have no right to monitor my movement. Bó bá yẹn gan ló fà because of your problem, because of your nagging, because of your too much talking. Òun ló fà tó fi rọmọ bí.
Eh?
Because obìnrin tó bá ní wàhálà torí ẹ ò pé tó yẹ kó ọkọ ẹ ló ṣọ́ lọ́wọ́ lẹ́sẹ̀ kò lè rọmọ bí náà.
Wàá máa sọ mi, mi ò gbọdọ̀ tí bá gbọ́ pa wà ní mo mọ̀ gbé, tí bá ṣe lè wà ní mo mọ̀ ṣe. Kí ló dé? Why did you call the lady? Why?
Súnkànmí, èmi ló ṣe pè lágàn àtúní wàhálà. Èmi Súnkànmí, èmi. Did you just say that to me?
You heard that right. Tó bá gbọ́ tí wọ́n bá sọ fún ẹ rí, àgàn ni ẹ. Torí àgàn la máa ń jìn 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 táàrí nǹkan kan mú bọ̀ nbẹ̀. Àgàn ni ẹ. Wàhálà ẹ̀dẹ̀ tún pọ̀. Bóyá wọ́n fi ṣí alátọ̀run wa ni. Kí ni mo ṣe fún ẹ? Yes. Obìnrin tó bá ti ní wàhálà, wọn lè rọmọ bí nílé ayé. Ṣé nígbà tí mò ń bọ̀ nílé ayé, èmi àtàládì àjọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí ni. Ọmọ yìí mi ká ni. Mo wá délé ayé tán, olórí burúkú pàdé mi, kò jẹ́ kí n rí àwọn ọmọ mi, ṣe ni wọ́n ń ké lọ́rùn torí pé olórí burúkú ló wà lẹ́gbẹ̀ẹ́ mi tó jẹ́ kí wọ́n rí ayé wa. Let me tell you something. I am sick and tired of your nagging. I'm sick and tired of your ranting. And I'm sick and tired of your spending thrift. And listen, woman, if the kitchen is too hot for you, get the hell out. Have a lovely day, woman.
Súnkànmí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Èmi Súnkànmí sọ àdúró rẹ̀ sí. Èmi, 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 èmi. Súnkànmí.
Ó ó ó gbòye. Ẹ jẹ́ ká kíyèsára. Ohun tí kò dá kò lóko méjì kò dá ló ń jẹ́.
Dídákẹ́ tí mo dákẹ́ fún ìyàwó mi kò ṣe pé mi ò lè sọ̀rọ̀, torí wípé mi ò fẹ́ kí lè mi dàrú ni náà.
Ẹ bọ̀, ṣé wo wàá rò pé dídákẹ́ yẹn ó ti jẹ́ kí ìyàwó ẹ̀ kó wá sọ̀rọ̀ ẹ̀ di ọkọ mọ́wọ́ lórí, ó wá sọ̀wọ́ di ìyàwó?
Ah, èmi ti wá jẹ́ kó yé o pé ibi tó bá le báyìí là ń bọ́kùnrin.
Exactly.
Tí èmi ní láti pa àṣẹ, tí ẹni láti tẹ̀lé nǹkan tí mo bá sọ.
That oh, well, welcome back.
From where?
No, welcome back from the Western world to the African world. Ọkùnrin máa ń pa àṣẹ ni. That's my friend. Wo tẹ́ ẹ gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. So báwo ni Timoji?
Well, mo ti gbé lọ sọ́dọ̀ mọ̀ sí, mo ní kó sùn bẹ̀, tó bá dọ̀la lọ gbé.
That is my friend. Ọ̀rẹ́ mi ló ṣe ń sọ̀rọ̀ ẹ̀. You have done the right thing. Let's cheers to this.
Ṣé kò ní lẹ́yìn ṣá?
To your arrival. Ẹgbẹ́.
Mo ṣe.
Grandma, báwo wá ní ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣàlàáfíà mo bá yín. Àwọn oògùn yín kọ́ ṣẹ́ ń lọ.
Ah, ó ṣe. Ìwọ náà rẹ ní ṣìkẹ́ ìwọ náà. Mò ń lò, mo gbádùn àwọn oògùn yẹn.
Ìdáná tó bá ti tán, ẹ ṣáà rọra pè mí kí n tètè bá yín ọ́dà mi. Ó yà yín lẹ́nu pẹ́rí mi àbí?
Ah, kí ló fẹ́ yà mí lẹ́nu bẹ̀? Ṣé bí ilé ìyọkọ ẹni? Ìwọ ló nílé. Wọ́n wà mú mi náà sẹ́.
Tó bá gbé tó mú gbòòrò àgbé ẹni. Tó bá gbé kíní yẹn tó mú tó gbàbẹ̀ lọ sọ̀rọ̀ alákejì, sọ pé ìyá kan bàbá mẹ́fà ló bí mi. Wo ló ṣí olórí burúkú yìí.
Gbọ́nà, kí ni problem ẹ̀ náà? Ó wá halẹ̀ mọ́ mi nínú ilé mi. Kí ló dé náà?
Màmá, àìlèjà ní tálẹ̀ bàbá mi ò débi o. Tíjà èèyàn bá dáyà lójú, á jà wájú ilé Aláàfin. Kí ni nǹkan tó mọ̀ ń ṣe mí?
Tó ń ṣe nílé ìyọkọ ẹ̀. Ìyàwó ọmọ mi, kí ló ń ṣe nílé ìyọkọ ẹ̀?
Ok, báwo lèmi ṣe wá jẹ́ sí yín?
Mi ń ṣe ẹ̀ lè sọ mọ bó ṣe jẹ́. Mi mọ bó ṣe jẹ́.
Lẹ́nu yín màmá, ẹ̀yin ò mọ bẹ́ẹ̀ mi ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi mọ bó ṣe jẹ́ o.
Ah, ẹ mọ bí mo ṣe jẹ́ sí yín mọ́ àbí màmá?
Mi mọ̀, mi dẹ̀ fẹ́ mọ̀.
Kò sí wàhálà. Wo bí, má jẹ́ kan kó bá ẹ o. Ọmọ kékeré ara ẹ ní ẹ má forí ẹgbẹ́rú ẹlẹ́rú o. Àwọn màmá yìí tí wọ́n ti ṣe tán ti ń palẹ̀ mọ́ lọ́nbà tí wọ́n lọ nìyẹn o. Má jẹ́ kan kó bá ẹ o. Ó tọ́ ni mo sọ fún ẹ.
Ṣé ẹ fẹ́ tọwọ́ bọ̀ wọ́n lójú ni?
Bàbá, màmá, màmá, lórí ọ̀rọ̀ Lásùnkànmí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàárín mi àti yín.
Èmi ló ń bá ibẹ̀. Ó dà. Àjọsí síbẹ̀ ó pọ̀, ó kọ́ halẹ̀ lásán ni. Ó halẹ̀ lásán ni, kò sí nǹkan tó máa ṣe. Fọkàn ẹ, kí ló ṣe?
Mo ní bóyá kí n máa lọ lé ni.
Níbo ló ń lọ? Níbo ló wá lọ? Fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà fún ẹ o.
Mummy, ẹ̀rí bó ṣe ń lérí sí mi pé òun máa pa mí ni.
Ṣé wọ̀nyẹn gẹ́gẹ́ bí igbá? Igbá náà máa pa wọn, kì í pa wò. Kò sẹ́ni tó lè pa ẹ́. Ó kàn halẹ̀ lásán ni. Pípa bí báwo?
Ẹ̀rí bó ṣe ń rojú tó ń ṣe bí àjẹ́ tó ń lérí tó ń lékà.
Ẹ à lè sọ lè ti gbàjẹ́ lọ́wọ́ àwọn tó bí.
Grandma, ẹ̀rù ń bà mí o. Ṣé màá dẹ̀ lè bá arábìnrin ìgbélé báyìí?
Kò sí wàhálà ń bẹ.
Kó má lọ gún mi pa lóru eléyìí tó ń ranjú tó ń lérí tó lóun máa pa gbá òun máa ṣe gbá òun máa ṣàwo yìí.
Kò sí wo ò ní wàhálà, ò ní ṣòro. Ṣọ́rọ̀ mi sí ẹ. Tó bá lè bá wọn gbélé, ọkọ ẹ̀ á gbalé fún ẹ ń ta. Kò jù bẹ́ẹ̀ lọ.
Àpé yẹn máa da o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run o.
Ọmọdé yìí má láyà o.
Baby, jọ torí Ọlọ́run, ṣé bí màá ṣe máa bá lọ lélẹ̀? Tó kàn ń gbé mi káàkiri gbogbo hotel, gbogbo Lagos State yìí gan kò sí hotel tí mi tiẹ̀ tí mọ̀ tán.
Mojí, calm down now. See, Ibi Ọlọ́run ṣo ní wàhálà. Gbogbo èyí tó ń ṣe is her own way of showing me love.
Even though she is doing it at the extreme point, but please, jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ló máa ní sùúrù fún, ṣó ti gbọ́? Ìbílọ́lá tó dẹ̀ ń wò yìí, kò ń ṣe tó lè face o. For real, kò ń ṣe tó lè face. Bíọ́lá burú o, but she's a good person. Tí bá yẹ ti ṣe àwọn nǹkan tí mo ní, tí mo promise ẹ, tí bá ti lè kó one or two things fún, ara ẹ̀ gan máa balẹ̀. Then we have time to enjoy ourselves.
Kò ń ṣe pé mi náà wá òkè ibi tí bẹ́ẹ̀ yẹn náà, ojú mọ́mísí ni mo kàn ń tì.
Ojúmọ́ sí tuntun yẹn ni kò máa tìjọ́ torí Ọlọ́run. Á face Ìbílọ́lá o, kò ń ṣe tó lè face o. Èmi ọkọ ẹ̀gbọ́n tí mi àti ẹ bá ní hot argument, mo máa ń fagídí gbé ni, kò ń ṣe pé mo lè face Ìbílọ́lá. Ah, o ò lè face.
Ìwọ àti ẹ̀ nìyẹn, kò kàn mí. Ìwọ àti ẹ̀ nìyẹn. Tó bá ṣe bí wèrè mi gan máa ṣe padà fún ni, èmi gan ò gbádùn.
Okay, shh.
Ó ní mo ti sọ fún ẹ yẹn.
Okay, Mojí, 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 please, just smile. Okay, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé a lè gbé ọ̀rọ̀ Ìbílọ́lá tí sápá kan? Let's face ourselves, let's have fun. We are not here for Ìbílọ́lá now.
Nǹkan tó máa wá fi kóyàn lómi ọbẹ̀ jẹ náà ni.
Oh yeah, wow. Ah, you know I love you so much. Agídí náà ni.
Igun torí ẹbọ, ó forí ìta ṣẹlẹ̀. Lábàlúyẹ̀gẹ̀ torí ẹ̀gbin, ó fàkìtọ̀ ṣe yẹ̀wò. Ajé ò nílé méjì ju ilé mímọ́. Ògúngún nísọ̀ nísọ̀ méjì ju ilé owó lọ. Àmù ò lápá, àmù ò lẹ́sẹ̀, ayé wo bire gbámù sí. Ajé kọ ìwọ̀sí, bẹ́ẹ̀ sì ni ajé kọ ẹ̀gbin. Ìbílọ́lá ò sọnù kó o má bàa sọnù torí wọ́n ti fẹ́ fún mi léèwọ̀ jẹ.
Ajé, ẹ̀gbin kẹ̀. Níbo? Yé yé yé. Ah! Yé. Ah! Wàhálà dé.
Ah, damn. Ah. Ṣé mo ti wà lélẹ̀? This is what I've been missing. Damn. Ìbílọ́lá ló máa jẹ́, Ìbílọ́lá ni. Wow, babe. Omínú mi dùn lórí o.
Wọn náà máa mú mi mìíràn láti mú náà.
I'm gonna promise you something. Láti ẹ̀yìn lọ, màmá múnú ẹ̀ dùn. Ìwọ má dá lóhùn jàre.
Jọ ń bó ló ti pàdé ẹ̀ gan-an?
I don't even know. She's just crazy about me. I think she's obsessed. Kí ló dé? Ah, kí ló yẹ lára mi tó fẹ́ parẹ́ torí tèmi torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ gbogbo náà? Babe, you know I love you. Má dá Ìbílọ́lá lóhùn.
Ò lè gbọ́ nǹkan tó fẹ́ sọ tí ẹ̀ try.
Mi ò lè gbọ́ nǹkan tó fẹ́ sọ. Tí n bá gbé kọ́ yẹn sìn, I can assure you in the next 2 minutes, I'm rí bíbá. Mi mọ bó ṣe máa ń get ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé Glamour Hotel nìyẹn? Ìbílọ́lá lórúkọ mi. Jọ, ṣọ́kọ mi wà lótẹ̀l yẹn? Ah! Oṣù kan. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ah! Hello? Ẹ rọra o. Ẹ jọ, ṣé Glass House Hotel nìyẹn? Mrs. Ìbílọ́lá ló ń sọ̀rọ̀. Ẹ jọ, ṣé Tósìn nìyẹn? Ah, Tósìn, báwo ni? Jọ, kí ni room number ọkọ mi lọ́dọ̀ yín bẹ́yẹn? Kò wá. 3 weeks ago ló wá gbẹ̀yìn. Ok, ó ṣé gan. Ẹ máa fún ẹ̀yẹn later, máa rí ẹ later jọ. Ó ṣé. Ah, mo dáhùn. Yé, mo jẹ gbèsè, mo jẹ gbèsè. Kí ló dé táwọn ọkùnrin máa ń ṣe báyìí? Kí ló dé tọkùnrin ò lóòótọ́? Kí ló dé tó jẹ́ pé sledgehammer ló máa ń gbé kiri láti fi fọ́ obìnrin láyà, láti fi lu ayé obìnrin pípípí torí Ọlọ́run? Kí ló dé tọkùnrin máa ń fa àyà obìnrin ya pẹrẹgẹdẹ bí aṣọ?
Kí ló dé? Kí ló dé? Ṣé lè rí tó ṣe fún mi lélẹ̀ torí Ọlọ́run Súnkànmí? Mo dárùn, mo dárùn, mo dárùn, mo ti jẹ gbèsè. Ah! Hey.
Wo ọ̀rẹ́, sórí kìíní ọgbọ́n ló bá. Ọgbọ́n àti tolé ó yàtọ̀ sí ọgbọ́n àti tó any organization. Èmi mọ nílé mi, èmi ti fi sáyè tiẹ̀ mú níwò. Wà lórí ọwọ́ ẹ̀, ó lè máa lálẹ́ fún mi. Òbí lọ́lá gan ọgbọ́n mọ̀ ojú ti yàtọ̀, everything ti yàtọ̀ sí orí ẹ̀, nǹkan orí ẹ̀ pé wálé ní straight. Wo ọ̀rẹ́ kò lè ṣe anything. Èmi ti ní ìgboyà. Kò lè ṣe anything mo sọ fún ẹ.
Àlàáfíà fún onílé yìí o.
Àlàáfíà fẹ́ tó ń bọ̀, pásítọ̀.
Ìyá wa,
Ẹ máa wọlé.
ọ̀run kò gbàdúrà fún
Àmín Jésù. Ẹ rí mi báyìí. Àbẹ́ẹ̀rí báyìí. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, àbẹ́ẹ̀rí bọ́mọ mi ṣe rí.
ìyá wa.
Pásítọ̀.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ máa ń gbọ́ tiwa nígbà gbogbo.
Olúwa ẹ ṣeun.
A fi ìránṣẹ́ ilé ẹ̀yin Olúwa lọ́wọ́, Olúwa ẹ gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Gbogbo ibi tí àìsàn farasin sí nínú àgọ́ ara yìí, Olúwa lé e jáde.
Àmín Jésù.
Gbogbo májẹ̀mú ikú lórí ìránṣẹ́ yìí, ọ̀run bàjẹ́.
Àmín Kristi, àmín Jésù.
Ìwọ àìsàn nínú àgọ́ ara yìí, gbọ́ ohùn Olúwa, ó yá jáde.
Àmín Jésù. Àmín.
Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá wa,
Pásítọ̀,
ẹ jọ̀ọ́, ìyàwó wọn kọ́?
ṣé ìyàwó ẹ̀ ló ń ṣe ni?
Rárá o.
Èmi ẹ̀wọ̀ èmi náà gan tí mọ́mí kan fẹ́ ṣíwájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀dẹ́ ni. Ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún mi, pásítọ̀.
Ìyá wa, ẹ má ṣì mí gbọ́ o. Mi níyàwó wọn ló ń ṣe wọn o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, a gbọ́dọ̀ rí ìyàwó wọn lórí ìjókòó.
Kíyèsí, kíyèsí, kíyèsí.
Ìbílọ́lá.
Madam, ìbá dára kí ẹ dáríjì ọkọ yín, kí ẹ sọ nǹkan àbí ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, kẹ́ sọ fún wa, kẹ́ dẹ̀ dáríjì wọn, nítorí tẹ́ ẹ bá dáríjì wọn, ó lè já sí nǹkan tá a rò.
Súnkànmí ò ṣe èmi, mo ti sọ, mo rẹ̀ tún sọ báyìí, kò ṣe mí.
Ìyá wa, ìbá dáa kí ẹ bẹ̀ arábìnrin yìí dáadáa, kí wọ́n sọ ẹ̀ṣẹ̀ tí ọkọ wọn ṣẹ̀ wọ́n, ká lè rọ́nà àbáyọ, kí àlàáfíà lè jọba nínú ayé ọmọ yín.
Aya mi, ìyàwó mi, jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi dáríjì ọkọ ẹ̀, ṣàánú ẹ̀ torí nira yìí pọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run ìyá mi, ìfọlọ́run bẹ̀, dáríjì jọ̀ọ́ torí Ọlọ́run.
Lẹ́nu yín sí mi, èmi ìyàwó yín, màmá, ṣé pé ẹ tún lè ka ọwọ́ yín méjèèjì pọ̀ báyìí láti fi bẹ èmi, ẹ̀yin? Ah. Pásítọ̀, ṣé rí ọmọkùnrin tẹ̀ ń wò yìí? Olójú kòkòrò, olè, aláìdá, aláìnítẹ́lọ́rùn, òun gbọ́ngbọ́n ní àìdá tó ń gbénú ọmọ ènìyàn bó ṣe jókòó yìí.
Madam, ìwé mímọ́ sọ fún wa wípé bínú, má ṣe ṣẹ̀. Má sì ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú rẹ̀. Ìbá dáa kó dáríjì arákùnrin kí àlàáfíà bá lè jọba nínú ayé ẹ̀.
Pásítọ̀, nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò wa,
Pẹ̀lú orúkọ
Ọlásùnkànmí, torí ẹ̀ náà ni mo ṣe ní kó wá meet mi. But ó ti dúró dúró dúró, àdúrà tẹ̀ ń gbà yẹn ó pẹ́. Mo wá ní fi síjọ́ mi torí ẹni tó ń
Ìbílọ́lá, ìwọ pẹ̀lú ẹ̀ lè fẹ́ ra yín. Ọmọkùnrin tí mò ń wò yìí, òkùnkùn biribiri ló wà. Ìmọ́lẹ̀ kan báyìí ò sí nínú ayé ẹ̀. Gbogbo ẹ̀ dúdú lọ ni. Ìbárẹ́ ayé, ìṣọ̀tá ọ̀run ni o.
Ẹ wò mọ́ mi, ẹ mọ̀ pé aládùúrà ni ẹ máa ń gbàdúrà dáadáa. Ẹ gbàdúrà kí òkùnkùn yẹn kó dì mọ́lẹ̀ nínú ayé.
Ìbílọ́lá, nígbà tí mò ń gbàdúrà lọ́wọ́ ni a gbé ìran ìwá fún mi. Kò sí ìmọ́lẹ̀ tí ó tàn sí ayé ọmọ ẹ̀dá tó wà nínú ayé ọmọkùnrin. Gbogbo ẹ̀ dúdú ni. Torí ìdí èyí, Ìbílọ́lá, ẹ̀yin méjèèjì ẹ̀ lè fẹ́ra yín.
Mo ti gbọ́ tí èmi náà wá sọ fún yín pé bá mi bọ́ lọ́hùn sọ̀rọ̀, aládùúrà ni kọ́ lọ́hùn kó sọ òkùnkùn yẹn kó sọ dì mọ́lẹ̀.
Ègbé ni fún ẹni tí ó ń wí tí Ọlọ́run ò wí. Ìran tí a fi wọ̀n mí leléyìí, ẹ̀ lè fẹ́ra yín. Àbírú ọmọ wo leléyìí báyìí?
Kò pẹ́ sígbà yẹn la ṣègbéyàwó. Lẹ́yìn bí oṣù kan, nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú. Ọ̀rọ̀ mọ́mì mi bẹ̀rẹ̀ sí ní ṣẹ. Tí n bá gbàròyìn ayọ̀ láàárọ̀, tí n bá sọ fún Ọlásùnkànmí, tó bá máa fi dálẹ́, á dìbànújẹ́. Orí ọ̀rọ̀ yẹn ni mo wà tí mò ń ronú lé lórí ni mọ́mì gbógun tí wọ́n dé. Yẹ́ra mọ́,
Ọkọ ẹ̀ ńkọ́?
Adúpẹ́ wọn mi, ó ti lọ bí iṣẹ́.
Ó sì lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò ni ẹ̀yin ò lọ ni.
Ẹ wo mọ́mì, iṣẹ́ tí mò ń ṣe yẹn, mi ì like ẹ̀, kò fi bẹ́ẹ̀ kò yọ púpọ̀ mọ́. Mo á ti ń wáṣẹ́ mi, mo ti ń wá mi ṣá.
Kò burú tí ẹ dábẹ́. Ó dábẹ́. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà ń bòjì. Ó dábẹ́ nígbà tó bá òun nìkan bá ṣe ṣéyàn bíi 10, kò ṣe nǹkan kan. Ìbílọ́lá, ọmọ mi lọ ṣe wàhálà káàkiri káàkiri. Ìwọ jókòó kalẹ̀, ó káwọ́ bọnú. Oníṣẹ́ tó ṣe fẹ́ wà ní àbí ẹjọ́ ẹ̀kọ́. Ara fún mi náà. Níjọ́ tí ọmọ mi ti kọ́kọ́ mú ẹ wá bá mi, tó náà ìyàwó tó ń fẹ́ fẹ́ rè, tí mo ti wo ẹ̀yìn ẹsẹ̀, tí mo ti pé òní kò jẹ̀gbin, pé eléyìí ò lè kórìíre wá bọ́mọ mi. Ṣùgbọ́n mi mọ bí mo ṣe máa sọ. Ìwọ náà wo dọ́tà ń ṣègbéyàwó ẹ̀. Àwa tá a wà nù họ́ọ̀lù ńjọ́ yẹn, bóyá la pé 100. Ó ní mo ti rò pé jẹ́ ìyàwó yìí máa sọ sórí báyìí. Kò dẹ̀ so náà. Nígbà tọ́mọ mi máa fi fẹ́, ṣé bíbá yìí ló ń gbé? Nígbà tó máa dé, ẹ̀kọ́ tí bọ́sì kọ́tà. Ìwọ àtọkọ ẹ̀, ìwọ ń jókòó sílé òun fẹ́, ọmọ mi wà ní òun ń ṣiṣẹ́, ìwọ dẹ̀ máa jẹ́.
Mọ́mì,
Mo fẹ́ ṣe fẹ́ tí mo fẹ́ tí ìjíṣẹ́ mi, nǹkan tí mò ń lọ yìí ò dáa. Ẹsẹ̀ ò dá lé ọmọ mi, torí pé òní kò jẹ̀gbin. Ẹlẹ́sẹ̀ koríko, ẹlẹ́sẹ̀ mú koríko wọnú ilé ni ẹ́. Níṣẹ́ lẹ́sẹ̀ sojú délẹ̀ pàbà. Obìnrin tó dẹ̀ tí bá dẹ̀ ti sojú délẹ̀ àti soríire ohun àtọ́kọ ẹ̀, ó dọ̀dọ̀ Ọlọ́run. Wá torí tọlọ́run, mo fọlọ́run bẹ̀. Adá kó wá kàn ṣe sọ̀rọ̀ ààrẹ kó fọmọ mi sílẹ̀. Ṣọlọ́run tiẹ̀. Kádàrá wà àtọmọ mi ò dọ́gba rárá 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 rárá. Mi ìdẹ̀ lè lajú mi sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kò sí. Jọ, mo fọlọ́run bẹ̀. Ọ̀nà ò tí ì jìn o, ilá ò tí ì kò, kò tí ì sọ̀mọ́ láàrin yín. Kọ́mọ tó wà ní yín, ọmọ mi ò lè ṣerú ayé. Má jẹ́ kọ́mọ mi ṣerú obìnrin. Má jẹ́ kọ́mọ mi tọrọ jẹ. Kó wá dìgbà kó bẹ́ sòṣì dànù. Ẹlẹ́sòsì méjì.
ọ̀rọ̀ yìí ni mo rò títí títí títí. Bí mo ṣe ń rántí ọ̀rọ̀ mọ́mì mi wípé kò sí ògo kankan lára Ọlásùnkànmí, pé ọjọ́ iwájú wa ó dúdú ni. Ní ọ̀rọ̀ mọ́mì ń bà mí nínú jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan pé èmi ni mo kó ẹsẹ̀ òsì méjì wọnú ayé ọmọ àwọn. Nígbà tí mo ro gbogbo ẹ̀ papọ̀ tó sún mi, mo gbé ìgbésẹ̀.
Enini ní wẹ̀rí ẹ mọ́, tòtòǹbàrẹ̀ ní wẹ̀rí àgbàlagbà, agẹmọ ògún ní wẹ̀rí ọlọ́jà mẹ́rìndínlógún. Adífá fún Ọ̀rúnmìlà ńlọrọ̀ bá odùmúlẹ̀ nítorí ajé nínú. Ẹ ní owó àti wá àtọkọ rẹ, ẹ làlàlàlà bí ẹlẹ́wù ẹ̀dùn, ẹ ní owó bí ọba ẹrẹ̀kẹ́. Iṣẹ́ ajé lọ́wọ́ làá ṣe fún
Àjílọ́wọ́.
yín. Ajé lọ́wọ́ Ajé sì kẹ̀gbìn. Yóò dèwọ̀ fọ́kọ rẹ̀ láti bá obìnrin míì lájọṣepọ̀ pẹ̀lú ìwọ fúnra lára rẹ ni o. Ọkùnrin kankan ò gbọ́dọ̀ tún gàyà rẹ mọ́. Lẹ́yìn ìwọ àtọkọ rẹ lẹ lè máa tó mẹ́lẹ́tọ̀ ara yín. Tẹ́nìkan bá gbìyànjú pé jẹ́ náwó ta, ó ti fájé lẹ́gbìnú o. Ajé kò ó sì máa bínú.
Bàbá, ká tiẹ̀ ní pé èmi máa pa òfin mọ́ sí ajé, mi ì ní bọ́kùnrin mi lájọṣepọ̀. Tóbìnrin bá ti wà nílé ọkọ náà, kò lẹ́tọ̀ọ́ àti bọ́kùnrin mi lájọṣepọ̀. Àmọ́ ṣé máa wọ́n ọkùnrin wa ta nísìn pé èèyàn ò lè fi oògùn wọn gbárí pé bóyá wọn ò ní ẹsẹ̀ ń tà àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Báwo ni mo ṣe wá fẹ́ kógo ẹ̀ járe wípé kí ọkọ mi má bobìnrin mi lájọṣepọ̀ pé ó dẹ̀ máa rí bẹ́ẹ̀?
Ibi wàhálà wà gan-an.
Ha!
Ọlọ́rẹ̀ pé ọkọ rẹ, ọ tẹnu dáadáa. Títẹ̀ kì í ṣe pé bí ìgbà tá à ń tẹ ìwọ ọmọ o, ó pè é, ọ bá a sọ̀rọ̀ gidi. Bó bá ti á lóhùn gbà, ẹ̀kọ́ mi à, ẹ̀yẹn kọ́ mi à, ẹ wàá rí owó. Owó ń bẹ, kò sẹ́ni tí ọ̀nà èèyàn náà ní náwó.
Kí ló dé tó béèrè irú question yẹn lọ́wọ́ mi?
Ọ̀rọ̀ yẹn ọkùnrin lè. Torí mi fẹ́ oore tí máa ṣe tán tó máa dìbì.
Ọ̀rẹ́ surprise me because ará àta gan ṣe mí lóore. Máa dúpẹ́ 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 dúpẹ́. Not to talk of you, my wife. Ah, ó rí òun pẹ́ lọ́dọ̀ tèmi torí mo ṣàṣìwèrè. Kò sóore tó lè ṣe fún mi tí mo ní mọ́ lóore náà. Mo wá ṣe ìlérí kan fún ẹ. Níwọ̀n ìgbà tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run jẹ́ ọ̀run, mi ò lè dá ẹ láéláé. Kò lè sóore tó máa ṣe fún mi tí mi ò ní mọ́ lóore. Mi ò tí ì fún ẹ ní reason láti pe àwọn ọkùnrin ní ejò or something now.
Túkọ̀,
Yes.
máa ṣe ẹ́ lóore kan. Màá dẹ̀ fẹ́ kó mọ̀ yìí.
Gbàgbé àwọn olóòtítà wòde alápàdẹ̀dẹ̀ lọ́kọ́tẹ́tọ́ ló kojú ẹ̀ sódòdó, kò fojú komi kò fẹ̀yìn kòkè. Òṣùpọ̀lú ni ẹ́ dífá fún èsì sọmọ ìṣòro ń fẹ́. Wọ́n gbóhùn ọ̀rọ̀ kalẹ̀ ọgbúgbúrú sẹ́kún. Ó ní bóyá omi ni wọ́n kọ́ ta lẹ̀ ní òun ọmọ, omi ni wọ́n kọ́ ta lẹ̀ ní òun ọmọ. Ẹ̀yin ìṣòro ọ̀run o, ẹ wá gbòòrò yìí sí o. Ajé o, ẹran gẹ̀dẹ̀ lájẹ́ jẹ lótùúfẹ̀ lájẹ́ fi yálé ẹni ògúngún nísọ̀ onísọ̀ bòjí. Ajé máa bọ̀ ó. Ìwọ́rọ̀ olóko ara bára lè koko bí ọ̀tá ẹran ọ̀gẹ̀dẹ̀ lájẹ́ jẹ lótùúfẹ̀ lájẹ́ fi yálé ẹni. Kájọ máa bá yín gbé o, kọ́ máa bá yín sùn, kọ́ máa bá yín jó. Èyí tí mo wí yìí ó dìrì ó dègbò ó dàṣẹ o. Yáṣẹ kò ní ṣàìsí ọmọ rúmọlẹ̀ ní wúre. Yáṣẹ kò ní ṣàìsí ọmọ rúmọlẹ̀ ní wúre. Yáṣẹ kò ní ṣàìsí ọmọ rúmọlẹ̀ ní wúre. Yáṣẹ kò ní ṣàìsí ọmọ rúmọlẹ̀ ní wúre.
Ah, bàbá, ó ti lọ.
Ọ lọ ti ẹ̀ nù.
Ah,
Iná ni yìí ọdẹ, ẹ̀jẹ̀ ni yìí oògùn. Ògùn ròyìn ara rẹ̀ nu, ọ̀jẹ̀wọ̀ pò ń jẹ́.
okay.
Ajé ti fi léyìn sí ibùgbé.
Ah, àmì.
Bẹ́ẹ̀ ti wáyé, ẹ ti dolówó.
Hey,
Ẹ máa bá wọn lọ́lá jẹun. Ẹ náwó bó ti wù yín.
ẹ ṣé bàbá, ẹ ṣé kókó, ṣé mo lè máa lọ?
Ẹ̀yin ò tí lè lọ. Ẹ̀yin o ti bímọ ó tó mélòó báyìí?
Mi ì tí bí kankan sá.
Ẹ ìbí rárá.
Rárá sá.
Ẹ àdọ́sí ọmọ mi.
Kí ló dé?
Ẹ ò lè bímọ mọ́.
Yé! Bàbá.
Ọ wọ ọmọ ọlọ́mọ ó fi sọ ọmọ lókun.
Ah! Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ẹ sọ fún mi pé ní báyìí ní bàbá ẹ sọ.
Ẹ ìwọ náà béèrè irú ọ̀rọ̀ wo lè má débi lé mi lórí. Ṣé ìwọ náà béèrè pé ẹ béèrè?
Ah! Mo dáràn. Bàbá, kí láǹfààní owó tí ó bá sọ mọ́?
Má dá tí ò ṣe tèmi sí mi lọ́rùn.
Mo ti bá.
Ayé ò tí a le tó gbogbo ohun tó kó mọ́ yà mọ́ ọ̀rọ̀ mọ́. Ẹlòmíín bímọ gan kò jèrè ẹ̀. Ẹ lọ rè wá ọmọ níbi tí a ti ń gbọ́tọ̀rọ̀ ọmọ. Ẹ lọ àdọ́ọ̀sì ẹ, ẹ tọ́jú ẹ, ó dọmọ yín náà nù.
Káàdọ́s. Ó ti yé mi, ó ti yé mi.
Ẹ máa náwó. Èmi ò sọ̀rọ̀ ọmọ, owó ni mo ṣe o.
Káàdọ́sì.
Ah, ayé mi, mo dáràn, bàbá ẹ ṣàánú mi. Mi mọ̀ kí bọ́rọ̀ ṣe rí nìyẹn. Mi mọ̀ kí bó ṣe rí, ẹ dáríjì mi torí Ọlọ́run. Bàbá ẹ ṣàánú mi. Dáríjì mi, mi mọ̀ kí bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ báyẹn gbà mí.
Gbogbo ìgbà tó òrìṣà ajé bá ti pè mí ni mo máa ń jàlàǹgbà kiri máa wá ọkọ. Nínú ìdààmú, nínú wàhálà, nínú ẹ̀rù ni máa ń wà tí màmá wá Ọlásùnkànmí kiri. Torí kó má bàa jẹ́wọ́, torí kó má bàa fún ajé lẹ́gbìn jẹ.
Ẹ̀yin ni mo rí blame gidi ni. Reason why tí mo fi blame yín. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ burúkú sí ọmọbìnrin yìí, ṣé yóò ṣe ohun tó ṣe? Òun sọra rẹ̀ di kòròfo sáná nítorí ọkọ. Ẹni tí ò lógo eléyìí, ó ti gbògo 5G fún nǹkan ti búrẹ́kẹ́. Ẹ wá fẹ́ kó fẹ́ yàwó. Ṣé tẹ̀yìn ọ̀bá fẹ́ kó fẹ́ yàwó, ṣé yóò jẹ́ wọ̀? Ẹ̀yin lẹ da gbogbo ẹ̀rú o. Bí tí máa rí nù. Òkété gbàgbé bòsí, ó dé gbá alátẹ, ọwọ́ akáwọ́ lórí. Àtàrí ọ̀sọ̀ rẹ̀ dúnílé, kásìrí ọmọ rẹ̀ ọmọ bàtú. Obì ọ̀sọ̀ rẹ̀ dálápòpò, kásìrí ọmọ rẹ̀ ọmọ bàtú. Láì rí tàgìrì àwọ̀ òwú. Ìlú kan ń bẹ ń fẹ̀, ẹni ọba lù ú yá, àwọ̀ ènìyàn fi hàn. Níwọ̀n èsì mi. Obìnrin yìí, obìnrin tí ń fẹ́, oyún tí ń bẹ nú ìyàwó ẹ̀, ó gbọ́dọ̀ kọ́kọ́ bàjẹ́. Torí tí ń bí òòṣà nínú o. Ẹ̀gbọ́n bá ti á bàjẹ́ tán, ẹ̀ á bọ̀ lọ́rọ̀ tiẹ̀. Ṣé ẹ rí bó ti wà yìí? Ó lè mọ rówó o, bóyá wọn náà ní patí. Ṣùgbọ́n pé yóò bá wọn náà, bóyá béèyàn bá wáyé mi.
Tèmi bá mi. Ah, ayé mi o. Irú kí leléyìí fún mi.
Èèmọ̀ ni, èèmọ̀ ni, kò sí nǹkan kan. Ẹ béèyàn bá ṣe mọ̀ tán, yóò pé mọ̀ sí.
Yeah, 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 yeah. Ó léwu, ó léwu, ó léwu. Ẹ jẹ́ ká kíyèsára. Kíyèsí, kíyèsí, kíyèsí. Àìfúnra panṣá ló fi jáná. Àìfúnra ajá ló fi jìn. Bónílé kò fúnra ó lè ní oko lọ. Ẹ má jẹ́ kó lè kó alẹ́ rù lọ. Tójú ti yẹ làpárò fi ń ríran. Ìrìn àjò takọtabo. Ó ó ó ó gbọ́gbọ́n. Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò ọkùnrin àtobìnrin. Ó ó ó gbòye. Ẹ jẹ́ ká kíyèsára. Ohun tí kò dá kò lóko méjì kò dá ló ń jẹ́. Kíyèsí, kíyèsí, kíyèsí. Mo lóhun tí kò dá kò dá kò lóko méjì kò dá ló ń jẹ́. Kíyèsí, kíyèsí, kíyèsára. Kó má bàa ṣe tán.